Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé ọ̀gá yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí a ní lónìí. Gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Bá wa sọ ètí jẹ́ òótọ́ ọ̀rọ̀, má tijú wa rárá o, ní orúkọ Jésù Olúwa wa. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 3, mo kà láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 11. Ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà, tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ lé ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹjúmọ́ pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Kíyèsí ẹsẹ̀ yẹn, mú padà bọ̀ ńbẹ̀ o. Ẹsẹ̀ 4 yẹn, kíyèsí o. Ó sì fiyèsí wọn, ó retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní, èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó sì ń rìn, ó ń rìn, ó sì ń fò, ó sì yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí i, ó ń rìn, ó sì yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun lé ó ti jókòó ń sagbélé ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n. Ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀. Bí arọ tí amúláradá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Ẹ jẹ́ ká dúró mẹ́. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ tí mo bá ń sọ lónìí wà ní ẹsẹ̀ 4. Pétérù sì tẹjúmọ́, ó wí pé, Pétérù sì tẹjúmọ́ pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ọ̀rọ̀ tí mo bá ń sọ nìyẹn, wò wá. Ẹ kọ sílẹ̀, look on us, wò wá. Ẹni tí ò bá lẹ́ran lápá, Yorùbá ní kì í dáṣà mo kíọkíọ. Ṣẹ́gbọ́ Yorùbá? Ìyẹn ni pé tó o bá ní nǹkan àlejò, a kì í sọ pé ẹ wọlé, ẹ jókòó, ẹ jẹun ní má ṣàníyàn tó yẹn. Tó o bá ti ní nǹkan lé lọ́wọ́, ṣàníyàn àwọn abá jẹ́ kó máa lọ. Ṣe rí àwọn tó sọ̀rọ̀ yìí, wọn kì í ṣe ènìyàn lásán. Ẹ mọ ìtàn yẹn, ìránṣẹ́ Ọlọ́run ní yín, kò nílò ní máa sọ̀tàn nú ẹ̀ fún yín. Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ la fẹ́ kọ́ o. Ayé ẹnìkan kò dáa, ó sì jókòó sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì Dáradára. Jẹ́ mọ̀ pé èèyàn lè wà láàrin ènìyàn kó sì dára ẹ̀ rí? Ó lè wà láàrin èrò kó dára ẹ̀ rí. Ènìyàn lè dá orí burúkú ṣe láàrin olóríire, kò yé yín? Ẹni oró kan lè yàgàn láàrin abiyamọ ọ̀pọ̀lọpọ̀. Sẹ́lẹ̀ tó sọ̀rọ̀ yìí, àwọn tó sọ̀rọ̀ yìí tí wọ́n ní wò wá, ẹ kíyèsí nǹkan kan nípa wọn. Ìkíní, wọ́n ní nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò ní. A sọ̀rọ̀ kan nígbà tá a dé sàlẹ̀, wọ́n ní wúrà àti fàdákà àwa ò ní o. Nítòwó tó ń béèrè lọ́wọ́ wa, a lówó lọ́wọ́, ṣùgbọ́n nǹkan kan wà tó jowó lọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lówó ò lè rà? Nílẹ̀ Egypt, wọ́n ní owó kùnà nítorí pé à ń lówó lọ́wọ́, kò sí ní tí wọ́n fẹ́ fi rà. Ọjọ́ dẹ̀ ń bọ̀ tó máa kùnà nígbà tí Jésù Kristi bá lọ, tó bá kó àwọn àyànfẹ́ lọ tán. Yàtọ̀ sí yẹn, ẹ fi ọkàn pé lọ́wọ́lọ́wọ́ báyìí, owó a máa kùnà. Yes, owó a máa kùnà mọ́ olówó lọ́wọ́, owó a máa kùnà mọ́ olówó lọ́wọ́. Owó lè kùnà o, owó lè róúnjẹ fún ẹ, ó kù òǹfà, òǹfà tá a pè ní appetite, owó òun rà yẹn. Owó lè ra bùsùn, bí owó lè ṣe mọ́ nìyẹn, owó ò ní ra oorun. Owó lè ra doctor fún ẹ, kó ra tọ́jú fún ẹ, kó ra hospital fún ẹ, kó ra drug fún ẹ, ṣùgbọ́n àlàáfíà, Ọlọ́run ní fi fún ni. So ẹ fi ọkàn pé wúrà àti fàdákà lè kùnà, ntí gbogbo wa ń sáré kiri lé lórí lónìí nìyẹn. Àwa sọ pé nǹkan kan wà tí àwa ní tọ́pọ̀lọpọ̀ ní, orúkọ Jésù. Wo wá, a ní nǹkan kan tí ogunlọ́gọ̀ ní. Àwọn wọ̀nyí, wọ́n ní nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní. Ìkejì, wọ́n ní ìgboyà àti ìdánilójú nínú ọ̀rọ̀ ẹnu wọn. Ìkẹta, àwọn tí ayé lè rí nǹkan gidi gbà lọ́wọ́ wọn ni wọ́n. Ẹ má gbàgbé ò, mo ní wọ́n ní nǹkan kan tí àwọn ènìyàn ò ní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní. Wọ́n tún ní ìgboyà àti ìdánilójú nínú ọ̀rọ̀ ẹnu wọn. Bákan náà, àwọn tí ayé lè rí nǹkan gbà, nǹkan gidi gbà lọ́wọ́ wọn ni wọ́n.
Bó ṣe yẹ kí àwa náà rí nìyẹn. Ó yẹ ká lè dúró níwájú àwọn ìjọ pé wò wá, ẹ wò wá, ẹ ò rí Jésù, ṣé bẹ́ẹ̀ rí àwa? Àbá ẹ rí Ọlọ́run rí, àwa dẹ̀ pera wa ní ìránṣẹ́ ẹ̀. Ẹ̀yin ẹ wò wá, bá a bá ju ẹ̀ ń tọ́ran wa níṣẹ́. A pera wa ní ọmọ Ọlọ́run ká tó di ìránṣẹ́ Ọlọ́run. Bí a bá jọ bàbá wa tó bí wa, tó bá jẹ́ pé ọmọ àlè ni wa, ẹ ṣèdájọ́ wa. Ẹ wò wá, bí ẹ bá wò wá, ó yẹ ká lè sọ fún àwọn ìjọba yẹn, bí ẹ bá wò wá, ẹ ó yè. Ó yẹ ká lè dúró níwájú àwọn ayé ká sọ fún wọn pé ah ah, Jésù náà sọ, ó ní bẹ́ẹ̀ bá tiẹ̀ gbà mí gbọ́, ṣé bẹ́ẹ̀ rí iṣẹ́ tí mò ń ṣe, ẹ ṣe wò yẹ. Iṣẹ́ olúkúlùkù òní ó sọ̀rọ̀ fún un, ní ó dúró fún un. Iṣẹ́ olúkúlùkù ní ó sọrú ẹni tó jẹ́ ẹ. Ẹ wò wá, ohun tí Ọlọ́run bá máa ti pàṣẹ wa ṣe, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe nínú wa náà. Bí Ọlọ́run bá ti pàṣẹ wa gba ènìyàn là, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbà wá là. Ọlọ́run má jẹ́ ká jẹ́ ohun èlò àyálò. Ó yẹ kí àwọn ènìyàn lè wò wá ṣègbàgbọ́. Ó yẹ kí wọ́n lè wò wá ṣe rere. Ó yẹ kí wọ́n lè wò wá dé èbúté ògo. Ó yẹ kí àwọn ènìyàn lè tẹ̀lé wa lẹ́yìn dé ibi ayọ̀. Kò yẹ kí ẹnìkan fọwọ́ hánu pé àbámọ̀ tó pọ̀ jù láyé òní pé lágbájá ni pásítọ̀ tó ń kọ́kọ́ bá pàdé. Ogun tó dojúkọ ayé ń jùlọ ni pé òun pàdé làkàṣègbè, pé Ọlọ́run ò ní jẹ́ kó òun tó pàdé pásítọ̀ Láòyè mọ́, pásítọ̀ kìnnìkan mọ́, kọ́ wa máa dárúkọ wa. A dẹ̀ ti rí àwọn pásítọ̀ tí wọ́n ti kó bá church, ará àwọn pásítọ̀ tí wọ́n ti kó bá àwọn ọmọ ìjọ, a rí àwọn adarí tí wọn ò lápẹẹrẹ rere, àwọn àgbàyà ẹni ìyà tí tájà lọ́mú, àwọn tó yẹ kó darí àwọn ènìyàn lọ sí ọ̀run rere tí wọ́n ń darí wọn lọ sí ọ̀run àpáàdì. Ó yẹ kí àwa ó tó wò fàyè. Bí a kò bá ní ohun tí àwọn ènìyàn lè rí tàbí tí wọ́n lè wò dúró nínú ìgbàgbọ́, a ò yẹ láti gbé ohun èlò Olúwa. Àìsáyà orí 52 ẹsẹ̀ 11, ó ní ẹ fà sẹ́yìn, ẹ fà sẹ́yìn, ẹ jáde kúrò láàrin rẹ̀. Ó ní ẹ má fọwọ́ kan àmọ́ kan, ẹ jẹ́ mímọ́ gbogbo ẹ̀yin tí ń gbé ohun èlò Olúwa. Ǹjẹ́ àwa lè sọ̀rọ̀ yìí fáwọn ọmọ ìjọ tàbí àwọn ará àdúgbò wa bí? Ṣé olùṣọ́ àgùntàn tó ti gbá àwọn ọmọ ìjọ lójú ó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Olùṣọ́ àgùntàn tó ń já owó ọrẹ́ gbà lọ́wọ́ akápò tó ní kọ́kọ́ miscellaneous expenses lé lórí, ṣé ó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Olùṣọ́ àgùntàn tó fi owó òòjọ́ sòkú ìyá ẹ̀ láì sọ fún wọn lókè pé bọ́rọ̀ ṣe rí rèé, só lè sọrú ọ̀rọ̀ báyìí? Olùṣọ́ àgùntàn tó kì ọmọ ìjọ mọ́lẹ̀ ní inú ọ́fíìsì rẹ̀ lẹ́yìn ìpàdé ìsìn alẹ́ ọjọ́ Sunday kó tó máa lọ lé, só lè sọrú ọ̀rọ̀ báyìí? Olùṣọ́ àgùntàn tó rówó he nínú ṣọ́ọ̀ṣì, tí àwọn ọ̀ṣà rówó he ṣọ́ọ̀ṣì, tó ní kí wọ́n lọ fi ra mọ̀tínà wá fóònù níbi tó ti ń ṣe kánsẹ́lì, só lè sọrú ọ̀rọ̀ báyìí? Ẹ gbọ́ ni, sáà lè sọ ládùúgbò wa? Ẹ wò wá, ẹ jẹ́ n sọ kíní kan fún yín o. Àwọn ènìyàn tán wà nínú ayé, wọ́n mọ àwọn èèyàn Ọlọ́run. Kò yé yín, wọ́n lè má sọ, wọ́n tiẹ̀ lè máa sọ̀rọ̀ wa níbi àgàbàgebè àti ojúṣàájú ni wọ́n ń ṣe. Wọ́n mọ̀ wá dáadáa o. Ẹnìkan sọ̀rọ̀ kan nípa pásítọ̀ kan, ó ní ẹ wo pásítọ̀ yẹn, tó bá jẹ́ pé gbogbo ènìyàn ló bá, gbogbo pásítọ̀ ló bá rí báyẹn, ó ní Nàìjíríà ò ní rí báyìí o. Àwa ò lọ ṣọ́ọ̀ṣì rẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni. Ìránṣẹ́ Ọlọ́run yìí ò sì gbọ́ o, àwọn tó gbọ́ ló sọ fún mi. Ẹ̀yin ará, jẹ́ ẹni bá wù ọ́ léyè, béèrè ńlá rèé o, jẹ́ ẹni bá wù ọ́ léyè. One good example is better than 1,000 precepts. Ẹ̀kọ́ tó ga jùlọ tẹ́ lè kọ́ ènìyàn ó ní ìgbé ayé tẹ́ ẹ bá ń gbé. Ẹ gbàgbé nípa ẹnu dídùn, ẹ gbàgbé nípa pé mo mọ̀rọ̀ sọ, ẹ gbàgbé nípa pé mo mọ Bíbélì, ẹ gbàgbé nípa pé mo ní táìtù. Ohunkóhun tí orí ọ jẹ́, ohunkóhun tó orí o ní, tó o bá ní ìgbé ayé rere, you are nothing before the Lord and even before the church.
Àwọn kan wà, wọ́n endure wọn ni, àwọn ìjọ kan endure wọn. Ẹ gbọ́ o, ẹ má jẹ́ àhùwà, ẹ má jẹ́ àhùwà bí àwọn ọmọ Samuel, torí ìwà àwọn ọmọ Samuel ló fà á tí Israel fi dìtẹ̀, tí Samuel fi rò pé òun gangan náà fẹ́ràn. Ó dùn dénú ọkàn o. Tẹ bá ń gbọ́ pé àwọn kan kọ petition, ta ló fà á? Tọ́tẹ̀ bá dìde nu church, ń bò lọ́tẹ̀ ti bẹ̀rẹ̀? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ńgbà tí ara ọ̀run tí gbà tára ayé ọ̀bá mọ̀ wá hù là mọ́ rántí ara ọ̀run? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìwà pásítọ̀ gbà mí ó lè gbé ọ̀tẹ̀ dìde nu church? Wọ́n ní sáwọn tó wà níbẹ̀ tí wọ́n fi síbẹ̀, wọ́n ní ṣé wọn ò rí ni? Kóòtù ẹ̀ máa bí àwọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kan rí bó ṣe ń ṣe wá. Ní wọ́n bá kọ petition, anonymous letter, wọ́n bá kọ sókè, wọ́n bá kà á. Ẹ̀yìn nítorí wọ́n máa ń fa wàhálà nìyẹn. Ìwà pásítọ̀ ló máa ń fa ìwà àjọ. Ẹ̀yin ará, Hébérù orí 12 ẹsẹ̀ 1 and 2, ó ní ká máa wo Jésù. No wonder, ó ní ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, torí àwọn tí Jésù rán wọn ò tó wò, àwọn tí Jésù rán sí ò tó wò. Ló fi sọ fún wọn pé tí mo sọ fún yín lánàá, ló fi ní ká kọ́kọ́ dúró tí ń ká jọ fara pẹ́ra. Àwọn àjèjì àlejò lọ́dọ̀ Kristi, Jésù ò lè rán wọn ṣẹ́ successfully. Iṣẹ́kíṣẹ́ ni a máa jẹ́ because èèyàn kéèyàn làwọn náà. Jésù fẹ́ ká jọ fara kínra. Nígbà tá a bá fara kínra pẹ̀lú Jésù, tá a mọ inú ẹ̀, tá a mọ̀ wá rẹ̀, tá a ti jẹ nínú wa rẹ̀, tá a ti gbẹ̀mí nínú wa rẹ̀, ìgbà yẹn la lè dúró fún Jésù níwájú àwọn ayé. Ní wọ́n sọ pé dájúdájú ó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Nígbà tí wọ́n wádìí wọn, wọ́n ní ẹnìkan ní ẹ tí ẹ mọ̀ pé ilé ọ̀dọ̀ Jésù ní ẹ gbé àwọn. No wonder, abájọ rere nìyẹn o. Ṣe rí àríyànjiyàn méjì ló wà láyé. Ẹ a máa ń kọ́ lórin pé ọ̀rọ̀ mi dàríyànjiyàn. Àríyànjiyàn méjì ló wà, negative ẹ̀ wà, positive ẹ̀ wà. Nígbà tí Naomi kúrò nílùú Ọlọ́run tó lọ sí Moabu, nígbà tí ó padà wá, tí ó padà dé, ọ̀rọ̀ rẹ̀ dàríyànjiyàn. Àwọn kan ní Naomi ni, àwọn kan ní kì í ṣe Naomi. Ó ní ẹ má wulẹ̀ jiyàn, ó lé mi náà ni, ṣùgbọ́n ẹ má pè mí Naomi mọ́, ẹ má pè mí Mara, mo lọ lọ́pọ̀, mo padà lófo. Kí ni ìtumọ̀ Naomi? Ìdùnnú, ṣubú láyọ̀. Mara, ìkorò dé, ìkorò. Ẹ má pè mí Mara mọ́, torí pé kì í ṣe mo ṣe wà tẹ́lẹ̀ mo ṣe rí báyìí. Àríyànjiyàn kan nìyẹn. Àríyànjiyàn kejì ṣẹlẹ̀ náà wé Jòhánù bóyá orí 9. A ní àṣẹ ìsọkùnrin tí máa ń ṣagbe ní bíbá yìí nìyí, á lòun náà ni ẹnìkan ní kì í so ọkùnrin afọ́jú tí wọ́n bí afọ́jú òun rè lọ́làjú yìí, ẹnìyẹn ní kì í kò lè jó Ọlọ́run. Ẹ má wulẹ̀ jiyàn, èmi náà ní ìgbà kan mo wà láfọ́jú, ṣùgbọ́n ní ìsìn mo ti ríran. Àríyànjiyàn rere nu. Èwo làríyànjiyàn tí ń ṣẹlẹ̀ lórí ayé wa? Pé ṣé pásítọ̀ sí lẹ́ni náà? Kò lè jẹ́ pásítọ̀, kò lè jẹ́ pásítọ̀. Pásítọ̀ ni ó ṣe ní ọ̀nà ní ọ̀nà abẹ́ẹ̀rí ni ó lè jẹ́ pásítọ̀, kò lè pásítọ̀ ni mo mọ̀, ó lè jẹ́ tó mọ̀, kì í ṣe pásítọ̀ lè pásítọ̀ àbọ̀ òrí tí ń ṣe ni. Àríyànjiyàn wo ló ń lọ lórí ayé wa? Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta. One, mo fẹ́ bá ń sọ̀rọ̀ lórí àwọn àgbáre, àwọn àgbà rere. Ìkejì, àtúnṣe kíákíá. Ìkẹta, ewu àìlápẹ̀rẹ̀ rere. Àwọn àgbáre, àwọn àgbà àyà pọ̀ lọ ṣúà, àgbáre lọ́wọ́n. A ní ènìyàn kéènìyàn wọ́n pọ̀ bí ìgbẹ́, ẹni rere wọ́n jojú lọ. Àwọn àgbà àyà wọ́n ti dorí ayé rú, àwọn àgbà àyà dorí ayé kodò. Wọn ò jẹ́ kí gbàgbọ́ wúni lórí àti ṣe mọ́. Ṣe ni wọ́n ń kan Jésù mọ́gi lẹ́ẹ̀kejì tí wọ́n sì ń dojú tì ní gbangba. Àwọn míì à ní ẹ ṣáàjẹ́ ń jókòó lé wa ntí gbàgbọ́ dà ní ìsìn. Òótọ́ dẹ̀ ni o, òótọ́ dẹ̀ ni o. Ṣọ́ọ̀ṣì lẹ́lòmíì lọ tó sorí burúkú tí ò ṣe tẹ́lẹ̀. Ọwọ́ pásítọ̀ kan lẹ́lòmíì kó sí torí ẹ̀ fi burú. Kò yé yín. A fẹ́ ṣe, a fẹ́ dájọ́ lẹ̀ nílùú kan. Àwa kọ́kọ́ lọ síbi àlọ́ evangelism. Tá a bá ti bóde bá tá evangelism báyìí, everybody àgbá ilẹ̀kùn ẹ̀ mọ́ rí ni. Gbogbo ènìyàn wọn á wòrò kò mọ́ rí ni. Kí ló ń ṣẹlẹ̀? Láàmú mọ́ gbálẹ̀kùn gbàgbàgbàgbà. Àwọn nìyẹn. Ẹjọ́ àwa onírere ni o, ẹ̀ ń rere ti bo. Kí ló kọ ṣọ́ọ̀ṣì yín? Bàbá máa dá àdẹ̀tò gbórúkọ yẹn rí o, ẹjẹ́ àsílẹ̀ kò fi ń kágbọ́n tẹ́ ẹ bá fẹ́ wí. Nígbà tá a máa interview wọn pé kí ló dé tí wọ́n fi hùwà báyẹn ládùúgbò, àwa rí i pé àwọn kan ti wá síbẹ̀ rí lórúkọ pé àwọn fẹ́ dájọ́ lẹ̀.
Tí àwọn sì release àwọn ọmọ wọn láti lọ ọbẹ̀ tẹ́ ń lọ ń rape àwọn ọmọ yẹn nínú church. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kọ ṣọ́ọ̀ṣì lẹ̀ tí ò wá mọ́. Àwọn òkú máa ń ṣèṣe nínú ilé pé n tí àwọn pásítọ̀ dà kò yí àwọn, n tí àwọn ìránṣẹ́ ọlọ́dà kò yí ayé mọ́. Lẹ́ẹ̀fì gbọ́ ní bẹ́ẹ̀ náà ń gbọ́ nípa àwọn pásítọ̀ tí ń gbé kókè, àwọn pásítọ̀ tí ń ṣe 419, àwọn pásítọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Kò sí ní tá àforúkọ Olúwa dánwò mọ́ báyìí. Ẹ sì máa wọ Ọlọ́run o. N tí máa bà mí lẹ́rù pọ̀ Ọlọ́run ni pé kò ní dá sí tiẹ̀ lásìkò tó o bá ń ṣe nǹkan yẹn. Ọjọ́ kan mo bi Ọlọ́run léèrè, kí ló dé tó o jẹ́ ń tutù báyìí? Ìsùúrù rẹ̀ ti ba nǹkan, ti ba ayé jẹ́. Ọlọ́ni à sọ fẹ́ mọ bú mi ẹnu mi kọ́ èmi bó bu yín sà rọ n ò bu yín sà, ó ń dùn mí ni. Olúwa ní ṣé ẹ̀ṣẹ̀ ni tí mo bá ní sùúrù? Mo ní kì í ṣe ẹ̀ṣẹ̀. Ó tí n bá sì tó ní sùúrù iná o, ẹ̀ tó máa bú mi. Ó ní mo ti fẹ̀yìntì, mo ń wọ́n kálukú, ṣé bẹ́ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ mi? Ṣé bọ́dọ̀ mi náà lẹ́ padà wá? Ẹ máa bá ń tó kálukú bá máa ṣe ọ máa ṣe lọ. Wàhálà wà àwọn aránṣẹ́ Ọlọ́run. Ó sọ fún yín, ohun tá a bá sọ̀jọ́ dà, tíjọ́ bá dà mọ́ wa lọ́wọ́, a ó jẹ́jọ́ o. Kì wá ṣe ẹjọ́ tíjọ́ nìkan láàjẹ́, a ó jẹ́ ti àdúgbò tá a wà náà. Torí ń gba pásítọ̀ kan tọ́pàdé obìnrin kan nu chọ́ọ̀chì, tóbìnrin yẹn sọ pé, "Àdádì, ẹ gbàdúrà fún mi, ẹ mọ̀ gbọ́ pé mo gbàdúrà fáwọn èèyàn, wọ́n sì máa ń rọ́mọ bí." Àwọn ní bẹ́ẹ̀ ni, Olúwa fóun lóore ọ̀fẹ́, tó bá ti gbàdúrà fún ó bímọ. Ó sì ń gbàdúrà fún, ń gbàdúrà fún, ń gbàdúrà fún. Lẹ́yìn bí oṣù 2, pásítọ̀ wa sọ fún pé, sọ rí ọ̀rọ̀ rẹ kì í ṣàdúrà nìkan ni ọjẹ́ mọ́ o, èmi náà lè ṣe ìrànlọ́wọ́ díẹ̀ fún ọ o. Ìrànlọ́wọ́ wo lẹ́wàá ṣe fún mi? Àṣọ orí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọmọ pọ̀ lára tèmi, n ò lè bí tán, ẹnu wọn tí mo fẹ́ bí mo sì ti bí, so ohun tó kù lára mi bá mo lè yọ̀ǹda bí ọ̀kan sí méjì fún ìwọ náà. Nítorí pé obìnrin náà oyè rẹ̀ ti ra, kò kúkú nígbàlà, iye ẹ̀ ti ra, àsìmọ̀ bóyá ẹnìkan ti firú ẹ̀ lọ́rí títí máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alábọ́rùn dẹ̀wù imú ẹlẹ́dẹ̀wọ̀gbà bí pásítọ̀ àtọmọbìnrin bí wọ́n ṣe jọ ń gan panu ní gbogbo ìgbà tí a bá ti ráàyè rẹ̀. Òkìkí kan ọ̀dọ̀dọ̀ ọkọ̀ arábìnrin bá a ṣe kúkú yọ só là ń yọ gbọ́ tọ́. Ẹni tó bá sì sùn sọ́nà ní ọba sùn sójú ọ̀nà láàárọ̀ lọ́nà oko rẹ̀, tí ó bá ti ń bọ̀ lálẹ́, dandan ni kó pàdé ṣe. Kò sí tí èèyàn ṣe láyé tí ò ní hàn, àṣepamọ́ lásán ló wà, àṣegbé kan ò sí. Ọlọ́pàá dẹ̀ lọ́kọ́, ọlọ́pàá ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Pásítọ̀ irọ́ o, wọ́n ní aníkàgbé sí ọ létí ni o, kọ́ ọ má sọ pé ọ̀gbọ́. Ọjọ́ kan wọ́n dẹ̀ sọ wọn sọ wọn sọ wọn, wọ́n jọ wọ́n wọlé, wọ́n wá jẹ́ ó tó bí ìṣẹ́jú 5 kí action tó máa bẹ̀rẹ̀ lójú GSM. Pápápá wọ́n ti ké sọ́kọ, máa bọ̀ o, tó onírọ̀lá pa, máa bọ̀, pásítọ̀ àtìyàwó ẹ wọ́n tún ti wọlé o, kó tó di pé wọ́n gàn pa, máa bọ̀ o. Lọ́ bá ń sáré bọ̀ lórí ọ̀kadà pẹ̀lú wáyà aná, wáyà aná gidi, high tension wáyà tí onírin yẹn, máa ń sáré bọ̀ lórí ọ̀kadà. Nígbà tó dé, ó jù pa sílẹ̀kùn lọ́ bá bá pásítọ̀ àti ìyàwó rẹ̀. Òun yìí lọ church, ìyàwó nìkan ní lọ church, ìyàwó ní wọ́mọ. Lọ́ bá bá pásítọ̀ lé orí ìyàwó ẹ̀, ó sọ̀rọ̀ àgbé pásítọ̀ kọ́rùn ní hòhò, ó gbé bọ́ sáàrin ìta, lọ́wọ́ àdàdọ̀bálẹ̀, lọ́gbẹ́sẹ̀ kan lé ní orí báyìí. Ọwọ́ abẹ̀ sí fún, wọ́n fẹ̀ sí fún ní ògidì wáyà arin ní bàràdì, tí gbogbo ayé wa pélé wọn lórí. Àwọn pè ní wọ́n ń bẹ̀ pé mọ̀ pa mọ̀ pa. Ó ní ta ní kú, ta ló yẹ kó wọ́n pa? Bí ọba ṣerú pásítọ̀ báyìí ló yẹ kó wọ́n pa. Ó ti da lérú, ó ti ba yé ń jẹ́, ọba yé ìyàwó ń jẹ́, èèyàn Ọlọ́run ló ń pè ẹjẹ́ ọmọ lọ́run àpáàdì jẹ́jẹ́ rẹ̀ ńgbà á ṣàgbà lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ mọ̀ pé torí tó ṣẹlẹ̀ yẹn, ìjọ yẹn dẹ̀ túká. Pásítọ̀, pásítọ̀, ohun tá à ń ṣe ohun affect ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n àmà ọ̀pọ̀lọpọ̀ kọ́ ní òní gboyà láti wá correct wa, láti sọ fún wa pé n tá à ń ṣe ò dáa. Àwọn kan wà, aṣàjẹmọ́sẹ̀ ni wọ́n, kọ̀sẹ́ntì ò lè kò lójú, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn lórí bẹ́ẹ̀. Àwọn kan wà tí wọ́n máa ń bẹ̀rù anointing, wọn à ní fẹ́ kẹ́ ẹ̀ fa anointing ṣe pèlé àwọn tó dáa. Àwọn kan wà nínú wa tí wọ́n máa ń fi anointing ṣe pèlé èèyàn, tó ẹnikẹ́ni bá challenge wọn, wọn á ní what? Nígbà tí ajá ń ṣe lé ṣé bó kò lọ́bọ̀ wà, ńgbà ńbo ni wọ́n wà nígbà tí Ọlọ́run pè mí?
Níbo ni wọ́n wà nígbà tí mo gba iṣẹ́ ìránṣẹ́? Tó ọba tó dẹ́rù ẹ̀ wò, máa fà náà ti ṣépè fún ẹ, wọ́n máa ya wèrè dàbújá ni. Ah, ìyá ọba ya dọ̀bálẹ̀, ẹ má jẹ́ ń ya wèrè, ẹ dákun. Mo ní ìyá, mo ní bàbá, mo sì ní ẹ̀gbọ́n, mo lábúrò, kódà ìyàwó mi ń bẹ nílé àtàwọn ọmọ. Ẹ dákun, ẹ ṣàánú mi. Tí mo rí, mo ní kí n sọ, bọ́yá ẹ ṣe àtúnṣe lé ló kí ló kàn ẹ́. Wọ́n sì pa àwọn èèyàn lẹ́nu mọ́ nìyẹn. Ẹ wá gbọ́ o, ènìyàn la lè pa lẹ́nu mọ́, a lè pọ̀ Ọlọ́run lẹ́nu mọ́. Tọ́lọ́ ń bá bẹ̀rẹ̀ tiẹ̀, kò ṣeé dá lọ́wọ́ kọ́ o. Ọ̀rọ̀ àgbélébùú títí paṣẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààyà dọ̀rọ̀ yẹ̀yẹ́. Àwọn aláìgbàgbọ́ ti yí gbè nítorí ìwà àwọn aṣáájú ìjọ. Ọ̀rọ̀ ọjọ́ tí ẹ̀ kan tí ẹ̀ nítumọ̀ sáwọn èèyàn mọ́, àwọn aláìgbàgbọ́ ti yí gbè nítorí ìwà àwọn aṣáájú ìjọ. A gbọ́dọ̀ ṣiṣẹ́ lélẹ̀ lórí dáadáa níbi tá a dé yìí. Ẹ jẹ́ kí n fi ní àwọn àpẹẹrẹ àwọn àgbáre kan nínú Bíbélì tó sì yẹ ká kọ́pì wọn. Ṣé bẹ́ẹ̀ yẹn ní Samuel ní Samuel kìíní orí 12 ẹsẹ̀ 3 to 5. Ó dúró níwájú àwọn èèyàn, ó ní gbogbo yín ẹ wá o, kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbà rí, ta ni mo yàn jẹ rí nínú yín? Samuel kìíní orí 12 ẹsẹ̀ 3 sí 5. Ta nínú yín torí nǹkan kan wí sí mi kọ́ wá wí báyìí? Kò sẹ́nikẹ́ni tó ní nǹkan kan wí sí. N tí ń sọ fún ọ ni pé ẹ wò mí, ẹ tún mi wò. Kí ni mo ṣe lòdì rí tẹ́ ẹ̀ fi ní gbọ́ tèmi? Mósè sọ̀rọ̀ kan, another person nìyẹn o. Nínú ìwé Númérì orí 16 ẹsẹ̀ 15, nígbà tí inú bí i lórí ọ̀rọ̀ Kórà, ó sọ̀rọ̀ kan, ó ní Olúwa má ka ẹbọ wọn sí. Ó ní mi ò gba kẹ́tẹ́kẹ́tẹ́ kan lọ́wọ́ ẹnikẹ́ni nínú wọn rí, mi ò sì yẹn ẹnikẹ́ni nínú wọn jẹ. Onígboyà láti sọ fún Ọlọ́run nítorí pé kò sí connection bí kankan, relationship burúkú kankan láàrin Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì ló fi lẹ́nu ọ̀rọ̀. Ẹ gbọ́ mi, tá a bá fẹ́ ṣe ìwádìí yìí, tá a bá wádìí lọ́wọ́, á bẹ̀rẹ̀ ìwádìí pásítọ̀ lọ́wọ́ akápò church. Á tún wá pe àwọn ọmọ akọrin, àwọn ọmọge yẹn, a máa pè wọ́n ká wá wádìí wọn níkọ̀ọ̀kan, ká gbé Báìbù síwájú wọn báyìí pé Báìbù rèé o, tó bá parọ́ sọ fẹ́ sọ fún mi pé pásítọ̀ ò sòótọ́ ká sòótọ́ ṣe pé pásítọ̀ kúkú ṣe gan, ṣùgbọ́n wọ́n fẹ́ débẹ̀ lọ́jọ́ kan díẹ̀ báyìí ló kó ariwo mọ́ pa. Paul ẹjẹ́ agbọ́n tó sọ, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 33 sísàlẹ̀ díẹ̀. Èmi kò ṣe ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ìránṣẹ́ Ọlọ́run mélòó lè sọ eléyìí? Èmi kò ṣe ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ẹni tá a fi joyè nítorí pé arówó lọ́wọ́ ẹ̀, òun gán mọ̀ pé òun qualify. Ọmọ pé owó ọwọ́ òun níjọ́ rí tí pásítọ̀ fi sọ pé kó wọ́n wá jẹ díkìn àfọyèsòmọ́lẹ̀ ká lè máa rí tọwọ́ ẹ̀ gbà. Òun gán mọ̀ pé òun qualify, ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ọwọ́ á jẹ́. Ẹ̀yin ara, èmi kò sí ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ta ló ń sponsor program wa lórí rédíò? Irú ènìyàn wo ló ń fún wa lówó nígbà tá a bá fẹ́ sí convention? Tá a là ń gba tọwọ́ rẹ̀ tá a fi ń lọ ń wàásù lórí tẹlifíṣàn? Ṣé wọn kì í ṣàkóbìnrin jọ? Ṣé wọn kì í ṣe ògbóni? Ẹ gbọ́, owó kọ́ lówó jẹ́ o. Àwọn kan ní money is money. No, money is not money. Tó o bá gba owó lọ́wọ́ ẹni tí ò yẹ kó gba, kó o gba owó lọ́wọ́ ẹ̀, wá lọ sọ́run àpáàdì with your title and everything. Ẹ má jà fẹ́ràn kún gbẹran àgbọ̀nrín dànù o. Ọlá ń bọ̀, ògo ń bọ̀ tá a bá kánjú. Ṣùgbọ́n ń bá kánjú tulú ọ̀ràn kọ́ má gbàgbé o, ìgbà rẹ̀ ìkúnkòkò àìsí ìkánjú lábẹ́ ìgbóná, torí àwọn yóò ti bàjẹ́ kọ́bí ò tó tutù. Ẹ̀yin ti kára yín sáà mọ̀ pé ọwọ́ wọ̀nyí ló ṣe fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Àwọn aránṣẹ́ Ọlọ́run ló ń rí iná sáwọn olówó. Àlàáfíà fún yín o, olówó làlàáfíà wà fún. A máa lọ lé wọn. Àlàáfíà kò sí fún tálíkà. Jésù ní òun wá láti wàásù ìrere fáwọn òtòṣì. Ìrere tiwa àbọ̀ ò lè wà fótòṣì àfolówó. Àlàáfíà fún yín o, àlàáfíà fún yín o. Lábẹ̀rẹ̀ èdè là ń lọ gbàdúrà fẹ́ tí ò tọrọ àdúrà lọ́wọ́ wa. Ẹ̀ tí ọkọ̀ prayer request gbọ́gbọ́ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n lọ sọ́dọ̀ local government chairman tí wọ́n lọ tò sẹ́nu ọ̀nà rẹ̀ torí envelope. Ìyẹn ò dẹ̀ ráàyè tí wọn kò tiẹ̀ tí ì dọ́fíìsì táwọn ìránṣẹ́ Ọlọ́run fi dé pẹ̀lú kọ́lọ́run wọn. Á ti tó bí ó ti tó bí wákàtí 2 kó tó dé. Dídé tó dé báyìí, inú wọn ti dùn, gbogbo wọn dìde dúró. Àwọn máa ṣe o.
Má ṣe o, Ọlọ́run má ṣe mí lẹ́rú olówó. Kò tí ẹ̀ ráàyè tí wọ́n kàn wọlé ọkàn ju wọ́n sí ẹ báyìí lọ́wọ́ ní ọ́fíìsì, kò lò ṣẹ́jú 5 ní àwọn ní àwa gbàdúrà fún ta ló rán wọn ládùúrà. Ó ti mọ tí wọ́n fẹ́ ní ẹ̀wò mi ò ní time, ẹ̀dá kan wọ́n máa settle yín tí bá ti lọ tán, wọ́n á settle yín. Ọ̀dẹ̀ sọ fún secretary rẹ̀ kó fi nǹkan sínú envelope kó settle wọn. Èlò wọn fẹ́ fi sínú envelope fún yín. Kí ló dà ń forúkọ Olúwa wọlé báyìí? Abájọ tí ọ̀pọ̀lọpọ̀ òfin níláárí kì í sọ̀nà àti níláárí nìyẹn, ọ̀nà àti pẹ́nu òsì nìyẹn, because you are dragging the glory of God on the ground. Iṣẹ́ tọ́lọ́run ọ̀ràn wa tá à ń lọ jẹ́. Ẹ̀yin tí kárẹ́nsì àmọ̀ pé ọwọ́ wọ̀nyí ni ó ṣe fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Now listen to me. Nínú church administration, àbí kí n sọ pé theology, la ti ń fi ìyàtọ̀, la ti ń sọ pé àwọn kan full time, àwọn kan part time. Kò sí ẹnu Bible o, ẹ gbọ́ mi kó yé yín o. Ìpín méjì tí ìránṣẹ́ Ọlọ́run pín sí nínú Bíbélì kò ju olóòótọ́ àtàláìsòótọ́ lọ, faithful and unfaithful servant. Kò sí part time or full time, ẹ gbàgbé ẹ. Ṣé full time lẹ́ẹ̀pẹ́ àpọ́sù yìí ni àbí part time? Ó ní ọwọ́ mi wọ̀nyí ní í ṣiṣẹ́ fún àìní mi àti gbogbo àwọn tó ń tẹ̀lé mi lẹ́yìn. Kàkà tá a bá fi wá di ẹrú olówó tá a fi fi aṣọ yìí wá yílẹ̀, kí ló dá àwa nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan máa ṣe tí ò ní tàbùkù iṣẹ́ ìránṣẹ́? Mi ò sọ pé kí pásítọ̀ máa gọ̀kadà, mi ò sọ pé kẹ́ lọ́ máa já mọ́mọ́tò ẹ̀ máa ṣe kọ̀ǹdọ́ kọ́ ni mo ń sọ ń sìn. Kí ló dé tẹ̀ ní ṣọ́ọ̀bù kékeré kan tẹ̀lé mọ́ tàwé, ta késẹ́ẹ̀tì, tàwọn nǹkan church materials, bí ìyàwó yín ní òjò kò tí ní kí nǹkan kan máa ti bẹ̀ jáde? Kí ló burú ọ̀nà kí pásítọ̀ ní oko kó dáko tí ò bá ti ní affect iṣẹ́ ìránṣẹ́? There is time for everything. Ẹ tiẹ̀ mọ́ ní tẹ́ ẹ máa jẹ, ẹ máa mú jáde. Àgbẹ̀ lèmi dọ́là ọ̀sẹ̀, ẹ gbọ́ mi, ṣùgbọ́n àgbẹ̀ tèmi kò affect iṣẹ́ ìránṣẹ́ mi. Mo gbé ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, mo gbé ọ̀gẹ̀dẹ̀ púpọ̀, mo lọ wá oko, mo ra oko, mo dẹ̀ gbin ọ̀gẹ̀dẹ̀. Tí ọ̀gẹ̀dẹ̀ mi bá dé, tí mo bá harvest ọ̀gẹ̀dẹ̀ nǹkan ni wàá sọ fún iye tí mo pa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò yẹ ká máa jìyà, kò yẹ ká máa tòṣì, kí òṣì wa kó wá affect wa débi ká lọ́ máa yáwó lọ́wọ́ àwọn ọmọ ìjọ. A ti gbé aṣọ yìí wa yílẹ̀. Ọmọ ìjọ tá a yáwó lọ́wọ́ ẹ̀, tó bá gbé wa sí 90% ní lẹ́fù wa nínú ọkàn rẹ̀ tẹ́lẹ̀, ọjọ́ abáyáwó lọ́wọ́ ẹ̀, abọ́ sí 40. Ọ̀rọ̀ wa ò ní ní weight mọ́. Ibi tó ti máa dá ọ̀rọ̀ wa lẹ̀ gan-an ò ní máa ní ṣe bọ́dọ̀ ẹ̀yin ọ̀hìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn ò mọ jókòó síbẹ̀. Ìdádì ọ̀bá rí wa, wọn ò jẹun. Dádì ọ̀dọ́dọ̀ ti wà wá táwọn àwọn kan sọ àkàn yọ sọ fún ọ ní oṣù pé òde máa sọ kiri o. Ẹ̀yin ará, wàhálà wà o. Ó ní wò wá yẹn ni pé we are free. Paul sọ, ó ní mo ti di òmìnira lọ́wọ́ gbogbo ènìyàn. Kò sẹ́ni tó lè tọ́ka sí pé mo jẹun ní nǹkan kan. Mo di òmìnira lọ́wọ́. Ó ní síbẹ̀ mo sọ̀rọ̀ àmì dẹ́rù gbogbo wọn kí n lè bá àgbà wọn là ní. I don't need anything. Ọ̀sán bìkan nínú òwe Fílípì orí 4, ó ní mo ti kọ́ bá a ṣe jàjẹ́ yó, mo sì ti kọ́ bá a ṣe wà láì jẹ, mo ti kọ́ bá a ṣe ní ànító àti àníṣẹ́kù àti láti wà láìní. Mo lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fún mi. Àmọ́ ìránṣẹ́ Ọlọ́run ní ò lè endure ebi o. Wọ́n á ní bí bá pa nìyẹn bọ̀hún. Ìránṣẹ́ Ọlọ́run sọ ma ń gbàwẹ̀ rárá àtọ́ ọba yìí kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ jẹ́ ká wo Kọ́rìntì kìíní orí 11, Kọ́rìntì kìíní orí 11 ẹsẹ̀ 1. Ó ní Kọ́rìntì kìíní orí 11 sẹ́tì fẹ́kẹ́ sí ẹsẹ̀ 1. Ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Ẹ máa ṣàfarawé mi. Ẹ nínú English, mi ò mọ English tí wọ́n lò, àwọn fashion kan lò "be imitators of me", imitate me. Fashion kan lò "be followers", be followers of God, something like that, pé follow me or imitate me. Ẹ máa ṣàfarawé mi, ẹ ṣàfarawé mi bí èmi náà sì ṣàfarawé Kristi. Kristi wà wájú, èmi ń tẹ̀lé, ẹ̀yin náà tẹ̀lé mi lẹ́yìn. Tọ́ ẹ bá tẹ̀lé mi lẹ́yìn, torí pé mi ń tẹ̀lé Kristi lẹ́yìn, tẹ́yìn náà bá tẹ̀lé mi lẹ́yìn, ẹ̀ lè ṣìnà. Ohun tó ń sọ fún wọn nìyẹn. Philippi 3:17, Philippi 3:17. Ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi, ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹ ti ní wa fún àpẹẹrẹ.
Ẹ ní wa fún àpẹẹrẹ. Kì í ṣe pé a jẹ́ pásítọ̀ yìí nìkan, we are even your examples. Ẹ tún ní wa, kì í ṣe pé bí pásítọ̀ nìkan, ẹ tún ní wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ máa wà àpẹẹrẹ wa tí ń sọ nìyẹn. Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 17. Nítorí àwa kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń ba ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, ṣùgbọ́n bí nípa òtítọ́ inú, ṣùgbọ́n bí láti ọ̀dọ̀ Ọlọ́run wá, níwájú Ọlọ́run ni àwa ń sọ̀rọ̀ nínú Kristi. Ẹ wo tí Paul sọ bí àwa ò dàbí ọ̀pọ̀lọpọ̀ tí ń ba ọ̀rọ̀, àwa ò ní tàn yín jẹ, àní tàn tí ń sọ fún ni àwa ò ní tàn yín jẹ nípa tìtàn jẹ tàbí ká rí ojú ọ̀rọ̀ ká dorí kọ gbó yẹn, ìyẹn ti kọjá. Àwọn ò dàbí ọ̀pọ̀lọpọ̀ tí ń ba ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, tí wọ́n torí nǹkan tí wọ́n jẹ tí wọ́n ń da ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ń dorí ẹ̀ kodò, tí wọ́n ń yí ń yìkú yìí torí àti jẹ. Orí 4 ẹsẹ̀ 2. Ó ní ṣùgbọ́n àwa ti kọ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀, àwa kò rìn ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, which means it is a possibility kó fọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, kó máa twist ọ̀rọ̀ Ọlọ́run because of your own stomach, torí inú ẹ̀, torí ikùn rẹ̀, kó máa lọ Bíbélì láti sí ti purpose yẹ. Pásítọ̀ tí ń ṣàgbèrè kò sí bẹ́ẹ̀ ni fẹ́ béèrè, báwọn ọmọ ìjọ ti fẹ́ béèrè lórí ọ̀rọ̀ gbé, kò ní í dáhùn bó ti yẹ kó dáhùn. Pásítọ̀ tí ò rìn ní ìlànà Ọlọ́run, tí a bá béèrè béèrè lọ́wọ́ rẹ̀, yóò dáhùn béèrè yẹn lọ́nà àti suit purpose life tiẹ̀ ni. Ẹ̀yin ará, Olúwa sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan tó bà mí lẹ́rù. Ó ní ǹjẹ́ mo mọ̀ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ pé wọ́n gbégbé sí ayé òdodo, ṣùgbọ́n wọ́n ń sọ òdodo. Wọn ò gbégbé sí ayé mímọ́, ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ mímọ́. Ó lòun láìkí wọn o. Ó ń torí pé àwọn nìkan ní Ọlọ́run àpáàdì. Àwọn tí wọ́n bá sọ̀rọ̀ wọn à ní tẹ̀lé wọn. Wọ́n ń darí wọn sọ́run rere, àwọn sì mórí lé ọ̀nà ọ̀run àpáàdì. Ó ní òun láìkí àwọn yẹn. Ó náà tí òun kórìíra jù láyé, ó ní àwọn èèyàn tí wọn ò gbégbé ayé mímọ́, tí wọ́n sì tún ń sọ̀rọ̀ tí ó gbé ìgbé ayé àìmọ́ wọn lẹ́sẹ̀ láti mú kí gbogbo àwọn tí ń gbọ́rọ̀ wọn náà dàbí wọn. Ó láwọn yẹn ló ń ṣì àwọn èèyàn lọ́nà. Ó láwọn tó ń ṣì àwọn èèyàn lọ́nà yẹn, bí wọn bá tiẹ̀ ṣìnà fúnra wọn, ó ló sì dá tí wọn bá ṣì ẹlòmíì lọ́nà. Ó ní sẹ́bí ẹlòmíì ó ń dẹ́ṣẹ̀, ó sì ń fẹ̀sẹ̀ rẹ̀ pamọ́. Ó lẹ́mìí ẹlòmíì ó máa dẹ́ṣẹ̀ rẹ̀ ní gbangba fún gbogbo èèyàn láti mọ̀ pé tọ́ bó ń ṣe ríre, ó ní ó lóun lè mú ẹnìyẹn kúrò at any time kó tó kó bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé. Ẹ̀yin ará, ẹ wo Kọ́ríńtì kejì yẹn orí 4 ẹsẹ̀ 2. Nítorí àwa ti kọ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀, àwa kò ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn. Kí la ń fi hàn? Ẹ sọ̀rọ̀. Òtítọ́ ni, nípa fífi òtítọ́ hàn. Àfihàn lẹ́kọ̀bọ̀ lójú, àpájá lọ́bọ, àpè àfin ládùn bí àrán, àpè wèrè lọ́kọ ìyàwó kínú rí ó lè dùn, àwàásù nítorí kẹ́nikẹ́ni ó lè pàtẹ́wọ́ fún wa. Fi nípa fífi òtítọ́ hàn, àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Ẹ̀rí ọkàn ẹ̀yin náà, ẹ jọ́ọ̀jì wa, ẹ ṣèdájọ́ wa, ẹ jẹ́ kẹ́rí ọkàn yín, ẹ jẹ́ kó ṣèdájọ́. Bọ́ jẹ́ pé òótọ́ là ń sọ, bọ́ jẹ́ pé irọ́ là ń pa fún yín, ẹ jọ́ọ̀jì wa náà. Ntí Paul ń sọ nìyẹn. Ǹjẹ́ mọ̀ pé bí èèyàn bá ń sọ̀rọ̀ dáadáa tí ń gbègbè ayé tí ò dáa, àwọn tó súnmọ́ mọ̀, àwọn kan mọ̀ bí ayé wa o, wọn ò ní sọ̀rọ̀ ni o, torí ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Kọ́ríńtì kejì ẹjẹ́ àwórí 7 ẹsẹ̀ 2 náà, ó ní ẹ gbà wá tọkàntọkàn, a kò fi ibi ṣe ẹnikẹ́ni, a kò bẹ ẹnikẹ́ni jẹ́, a kò rẹ́ ẹnikẹ́ni jẹ. This is the servant of God. Ẹ gbà wá tọkàntọkàn, a ò fi ibi ṣe ẹnikẹ́ni, a ò bà ẹnikẹ́ni jẹ́. Kí la fẹ́ máa bà àyàn jẹ́ fún? Ojú ọ̀run tẹ́ yẹ fò láì farakanra. Iṣẹ́ ìránṣẹ́ a ò lè parí ẹ̀ tí Jésù èdè. Múra sí tiẹ̀ tọ́lọ́run máa ṣe. Jẹ́ kémi náà kí n ṣe tèmi, má bà èmi jẹ́. Kí ló fẹ́ gbà nú rẹ̀ nù kọ́ má bà èmi lórúkọ jẹ́? Credit wo ló fẹ́ gbà nú ẹ̀? Ok, ṣé gbọ́ bá bà mí lórúkọ jẹ́ yẹn ni ògo tiẹ̀ ó pọ̀ sí i? Ah ah, a ò bẹ ẹnikẹ́ni jẹ́, a ò dẹ̀ rẹ́ ẹnikẹ́ni jẹ́. Ẹ gbà wá tọkàntọkàn. Tẹ̀sálóníkà kejì orí 3, káwọ ẹsẹ̀ 6 to 9. Àwa sì pàṣẹ fún yín ará ní orúkọ Jésù Kristi Olúwa wa, kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn ségesège, tí kìí ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa. Ẹ gbọ́, tí mọ̀ bóyá ẹ kíyèsí nínú ètò ìjọ, Tí ẹ bá fẹ́ kí ìjọ change, ẹ̀yin ẹ change pastor bẹ̀, either for better or for worse, that church will change because the church will flow sí line tí pastor bá flow sí. Like parish like pastor like parish ni. Church mi ọmọ jẹ́ ọmọ ṣe wóró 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 lọ. Tí wọ́n bá ti transfer pastor yẹn, tí wọ́n gbé ẹlòmíràn wá, church yẹn á sọrúra, á dìde, ìyàtọ̀ á dé. Wọ́n á dẹ̀ gbé pásítọ̀ míì lọ síbi tí ìjọ ti ń tẹ̀síwájú. Tó bá ti débẹ̀ báyìí, ó kó tiẹ̀ bá wọn nìyẹn. Ìjọ kan máa lọlẹ̀, làwọn adarí máa sọ kí ló ń ṣẹlẹ̀ ní church yẹn. Wọ́n máa forí gbá lóríṣiríṣi lóríṣiríṣi. Kọ̀dẹ̀ ní fúra kọ́sá ti jẹun ní tiẹ̀, kọ́ jẹun kó yó àti family rẹ̀, kó wo rò sí pé lóṣù. No concern for the flock, no concern for the progress of the children of God. This is bad. Do you have a call at all? Ẹ jẹ́ n sọ òtítọ́ fún yín. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ẹ̀sìn wàá ń rí reason táwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ fi ń tètè kú. I think mo ṣe research bọ̀, mo dẹ̀ máa ń ronú gan-an, mo máa ń tilẹ̀kùn mọ́ra mi ronú ni for hours. Mi ì rest o, mo máa ń ronú ṣáà ni. Olúwa, kí ni díẹ̀ táwọn ìránṣẹ́ Ọlọ́run fi tètè kú? Olúwa sọ fún mi, ó ní ìránṣẹ́ tó ń bá pè ní tòótọ́ ní tòótọ́, ó ní wọn ò lè ní ayọ̀ láti àárọ̀ dalẹ́ lọ́jọ́ kan tí wọ́n bá ń ronú lórí condition church. Ó ní because of that stress, mental stress ló fi ń tètè máa mú wọn lọ. Ó ní wọ́n ń ronú kú ni, wọ́n ń ronú kú ni. Ó ní kò sí tó ń pa àwọn ìránṣẹ́ òun bí ìrònú, torí pé ó ní òun gangan tó ń jọ lọ, ó nínú òun ò dùn. Mo sọ fún yín lánàá, Olúwa sọ mi pé ǹjọ́ ọmọjọ́ tí mo mọ́ ní ìbànújẹ́ jù láyé? Mo ní mi ò mọ̀ sáà. Ọlọ́jọ́ ìsinmi, torí pé àwọn èèyàn kàn ṣọ́ọ̀ṣì ni, àwọn tó ń òsì kan tiẹ̀, wọ́n ní wọ́n wà scanty láàrin, wọ́n sì máa wá wọn kiri ni. Ẹ̀yin ara, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí Ọlọ́run bá rán níṣẹ́, inú rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀, shout hallelujah somebody, hey, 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 jump up somebody. Ṣé ìránṣẹ́ nìyẹn? Ẹlẹ́sẹ̀ wọ́n ń jump up pẹ̀lú half naked sinners náà pè ní sisters. Wọ́n wà lórí pew. There's no message to cure their malady. Àfi shout hallelujah sọmọ, ọmọ jump, ọmọ jump, ọmọ ọmọ fò jáde nínú bra nínú church. Nonsense. And these pastors, wọn yóò di ajá, wọn ò lè gbó, wọn ò lè gbó. Wọn ń bẹ̀rù kíjọ ọmọ túká lé àwọn lórí àyànga sí wọn. Ọ̀pọ̀ tó túká, kí ni wọ́n kó bẹ̀? Ẹ̀yà ara, tí Ọlọ́run bá ràn yẹn ṣẹ́ lóòótọ́, inú èèyàn ò lè dùn látàárọ̀ dalẹ́. Á sọ pé Jésù ń sọkún. Dandan ká ṣí àánú sọ̀rọ̀ Jésù náà. We share the sorrow. Tó o bá tínú ẹ bá ń dùn wo táyé pé a jẹ́ pé àìsáyé dàkọ ya aláìní ronú. Ara Galatia, tó bá jẹ́ni tí ń ronú, inú rẹ̀ ò lè máa gbogbo gbàdùn. That's why many times we go to pray, a lọ gbàdúrà Ọlọ́run, we hand over to God, because Ọlọ́run la máa fi lé lọ́wọ́. Nǹkan tí bàjẹ́ kọjá àlà, àwọn ìránṣẹ́ tí ń rìn ségesège ti bàgbó jẹ́, ti bàgbó jẹ́. Ó ní ẹ yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù ọ̀rọ̀kùnrin tí ń rìn ségesège tí kì í ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa, torí ẹ̀yin ti kára yín mọ̀ bí ó ti yẹ kí ẹ̀yin náà farawé wa, nítorí àwa kò rìn ségesège láàrin yín. Ṣẹ́rí báyìí, wò wá, àwa kò rìn ségesège láàrin yín. Bẹ́ẹ̀ ni àwa kò sì jẹ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n nínú àpọ̀n àti làálàá là ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, kí àwa kí ó má bàa dẹ́rù bẹ ẹnikẹ́ni nínú yín. Kì í ṣe pé àwa kò ní agbára, ṣùgbọ́n àwa ń fi ara wa ṣe àpẹẹrẹ fún yín kí ẹ̀yin kí ó lè máa fara wé wa. Ẹ wo, now listen to me. You see, professionalism is now coming to the ministry. We are now professionalizing the ministry. Greener pastures làwọn pastors ń wá kiri. Kò sóò kò síbi church tó ti lè ṣe, ibi ẹ̀ tó máa bá tó máa pay higher salary. We are after the money, not after the work. So church yẹn rí i pé, ah, wọ́n rí i pé church yìí need àwọn. They won't stay there. Àwọn ní, "How much are you paying? How much are you paying?" Náà lọ́dẹ̀ kó bá wọn ránṣẹ́ Ọlọ́run tó di pé, ah, I fẹ́ invite you, okay, let me give you my account details. Ẹ kọ́ lọ san deposit 100,000 náà, then kẹ́ padà wá, then àwa jókòó, àwa sọ̀rọ̀ bí yóò bá ṣe wá. No refundable ni o, 100,000 pẹ́ẹ́ tí ẹ pè mí lásán, Pé ẹ pè mí pé ẹni lọ́kàn láti pè mí, ₦100,000 into my account, no refundable, you hear me? Then gbàtẹ́ bá wá padà dé, àwa mọ iye tó máa jẹ́ gan-an real honorarium. A ti kọ́kọ́ san ká tó wá ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ tún gbéyàn dìde, ẹ lọ wo bẹ̀, àwọn mélòó ni wọ́n, báwo ni wọ́n ṣe lówó lọ́wọ́ sí? Then ẹ lọ book hotel fún mi níbẹ̀. Mi ò gba hòtẹ́ẹ̀lì o ní 5,000, 10,000 per room. Ẹ lọ sí, ẹ jẹ́ kí n tí wọ́n fi sanwó hotel yẹn mú wá sọ́dọ̀ mi, at least ₦50,000 per night, okay? Yeah, Ìkẹjà Airport Hotel, Èkó Hotel and Suites, okay? Àwọn tí mo ẹgbẹ́gbẹ́ yẹ pé no, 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 ẹ má fi tí ò dá lọ mi. Ibi abáṣẹ ìrànṣẹ́ dé yìí kò sí yà mọ́. Ìyára ìṣòro wà o, ìṣòro wà. Wọ́n sọ pé ẹ má tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí mò ń sọ rèé o, kò yẹ képe ọ̀pọ̀ ju tó nù lọ. Abẹ́rẹ́ sọnù, a lọ pe Ṣàngó. Ṣàngó lòun ọgbàgbò torí abẹ́rẹ́ tó sọnù kóun tó wá abẹ́rẹ́. Ọ̀yà náà ní tí ọkọ̀ ń bá ti gbàgbó náà ó gbé ewúrẹ́. Ah ah, èlò wa ní abẹ́rẹ́ gan ta wá wá tà nítorí ẹ̀ gbàgbó gbé ewúrẹ́ lé lórí gan. Ẹsẹ̀ 10: nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín, èyí lé àwa pa láṣẹ fún yín pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ iṣẹ́, kí ó má ṣe jẹun. Ẹ já dó ń bẹ̀ yẹn torí àkókò. Àti rí Paul. Ẹ wo John. John ní nínú 1 John 2:6, ó ní ẹni tí ó bá ní ìrètí nínú rẹ̀, ó gbọ́dọ̀ máa rìn àní gẹ́gẹ́ bí Jésù Kristi náà ti rìn. Nígbà tó dé orí ìkẹta ẹsẹ̀ ìkẹta, 1 John 3:3, ó ní olúkúlùkù ẹni tí ó bá sì ní ìrètí yìí nínú rẹ̀, á wẹ ara rẹ̀ mọ́ àní bí òun ti mọ́. Nígbà tí ó fi ọba lé, 1 John 4:17, ó ní nínú èyí ni a mú ìfẹ́ tí ó wà nínú wa pé kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́, nítorí pé bí òun ti rí Kristi ní ẹ̀ pé bí Kristi ti rí, ó ní bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Ẹnìkan lè sọ yẹn tó sì wà nínú ara, tó sì wà láyé. Bí Kristi ṣe rí, bẹ́ẹ̀ náà làwa náà rí láyé yìí. Jésù Olùgbàlà fúnra ẹ̀ sọ́nà òwe Jòhánù orí kẹjọ ẹsẹ̀ 46, ó ní ta ló dá mi lẹ́bi ẹ̀ṣẹ̀ rí nínú yín? Bó ṣe yẹ kí ìránṣẹ́ Ọlọ́run rí nìyẹn. Ta ló dá mi lẹ́bi ẹ̀ṣẹ̀ nínú yín? Nígbà tá a dé orí 14 ẹsẹ̀ 30, ó ní ọmọ aládé ayé yìí gan wá, ó ní kò rí nǹkan kan lọ́dọ̀ òun. Ó sọ nípa tènìyàn, bí ènìyàn bá wá sọ́dọ̀ ẹ wò mí, ẹ wá wò mí, bẹ́ẹ̀ bá ẹ lè rí nǹkan kan tẹ́ ẹ fi lè dá mi lẹ́bi. Ó ní bí èṣù gan fúnra ẹ̀ bá wá, olùfisùn, kò sí nǹkan tí ó fi ń sùn lé lórí. Ọmọ aládé ayé yìí wá, kò rí nǹkan kan lọ́dọ̀, kò lẹ́rù olè ńlé, kò lẹ́rù olè lọ́kàn, kò ní ogun lọ́kàn. Sẹ́rógun tí ń jà yàn kì í sogun ọ̀tá, ogun ọ̀nù ní ń jà ọ̀pọ̀lọpọ̀. Ẹgbọ́n mi o, kájẹ́ tó pààyàn, ẹni yẹn gan gbọ́dọ̀ ní àjẹ́ kan nínú. Àjẹ́ ẹnu lọ́fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjẹ́ òde kó tó di pẹ́ òrì pa. Ọ̀tẹ̀ inú ní ti bẹ̀rẹ̀ ká tó máa pe ìyànjọ́ ń ta. Àgbáre la kíyèsí o, àwọn àgbáre ságbáre là wa. Ìbéèrè ńlá ni o, ṣé àgbáre ni á àbí àgbàyà? What are we really after? Are we after the kingdom of heaven, the prosperity of the church, the progress of the church, or are we after our own belly? Ṣé ikùn wa ló jẹ wá lógún ni táwọn ò rí jẹ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ la torí ẹ̀ wà ń bẹ̀ ni, àbí kíṣẹ́ ìránṣẹ́ àti ìjọ tẹ̀síwájú, even at the expense of our own personal money? Ẹ wo àwọn òyìnbó, ẹ wo tí wọ́n ná kí wọ́n tó rí pé ìrere dọ́dọ̀ wa. Wọ́n náwó, wọ́n nára. Àwọn ló tún mú léèwé wá tọ́pọ̀lọpọ̀ wa lọ iléèwé ọ̀fẹ́ tọ́pọ̀lọpọ̀ wa lọ. Ẹ wo àwọn pásítọ̀ òde òní nísìn, ẹ wo iléèwé táwọn ń dálẹ̀, ẹ wo yunifásitì táwọn pásítọ̀ ń dálẹ̀, táwọn àjọ ń dálẹ̀, tí àwọn mẹ́mbà ò lè mú ọmọ wọn lọ bẹ̀ mọ́. Yunifásitì tó wọ́n ju ti ìjọba gan lọ. Àbí nǹkan tó máa sọ yìí sáà tó mú ìrere wá sí bí ẹ ṣe ṣe nìyẹn. Àlà níṣòro àti ìgbani àti ìgbani. Ẹ já bọ́ sí nọ́mbà 2, àtúnṣe kíákíá. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ àtúnṣe kíákíá o lórí àwọn nǹkan wọ̀nyí bàbá máa ní ìrètí ọ̀run. Sẹ́ni àwọn nǹkan tá a máa gbé ìgbésẹ̀ àtúnṣe kíákíá lórí ayé wa ń bíbáyìí, ó tó nǹkan bíi márùn-ún.
Torí àsìkò wa, ẹ jẹ́ kó bá ń sọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó àti ìdílé wa. Pásítọ̀, mo ṣe message kan gbà kan, mo pè ní pásítọ̀ ilé ńkọ́. Pásítọ̀, ẹ wúlò lórí pẹpẹ, ẹ ń fò sókè, ẹ ń wàásù, ilẹ̀ fẹ́ máa lanu, iná fẹ́ máa là, àwọn ọmọ ìjọ gbàdúrà, àgbà fẹ́ kú. Ìyàwó yín rèé o ti ń sunkún pé sóun lọ́kọ báyìí, sóun sì ní ọkọ báyìí, sọ́kọ sì rèé. Ìyàwó yín á máa mirí bẹ́ẹ̀ ṣe ń wàásù yẹn, ìyàwó yín á máa mirí pé ẹ lẹ̀ tán, ìbàjẹ́ pé wọ́n bá wá ka ọmọ létí rí tó ń fojú mi rí. Sáwọn ilé ọmọ pàtẹ́wọ́ fún ọ, ọmọ ṣe o, ọmọ ṣe o. Ló fi jẹ́ pé tá a bá fẹ́ mọ̀rú ẹni tí pásítọ̀ jẹ́, ìyàwó ẹ̀ ní ẹjẹ́ àbí ẹni tó close mọ́ jùlọ nìyẹn. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní kò sí tẹ́nikẹ́ni lè sọ nípa àwọn tó ń lè bínú tàbí tó lè dùn òun. Ó ní tí ìyàwó ń bá sọ nìkan ló lè dùn, torí ń lọ́ mọ̀ dáadáa. Ayé lè parọ́ mọ́, ìyàwó òun lè parọ́ mọ́, òun ló mọ̀ dáadáa. Testimony tá a bá gbọ́ lẹ́nu ìyàwó nípa ọkọ, ẹ̀jẹ̀ àgbà, ó ṣeé ṣe kójú òótọ́. Ní tá a bá gbọ́ lẹ́nu ọkọ lórí ìyàwó ẹ̀, ó ṣeé ṣe kójú òótọ́. A gbọ́dọ̀ gbégbèsè lórí family wa, ìgbéyàwó àti ìdílé wa. Let's go back home, let's go back home. Ẹ̀yin evangelist Mrs, tẹ́ ẹ já ọkọ yín jù lẹ̀ torí iṣẹ́ ìránṣẹ́, tẹ́ ẹ kọ́kọ́ lẹ̀ torí iṣẹ́ ìránṣẹ́, ọlọ́mọdé ẹ̀ ṣàṣedànù. Ọ̀nà àṣedànù ẹ ti mú ọ̀nà yẹn pa báyìí. Ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ní délé sinmi, ẹ lu ẹ̀bùn àwọn tẹ́ ẹ wàásù fún ọ̀dọ́run, ẹ̀yin ò ní débẹ̀. Ẹ sọkọ yín di bachelor ẹlẹ́ẹ̀kejì. Àmàlà wa yin rọ́gì mọ́kọ yín lọ́wọ́ ń jẹ́ ló ti rò ó. Ọkọ yín wá ń lament, ah, Ọlọ́run, tí n bá mọ̀ pé ó pe ìyàwó mi ní n bá ti fẹ́, tí n bá mọ̀ pé ó pe ìyàwó mi fún sẹ́ẹ̀ránṣẹ́ n bá ti fẹ́. Mo wá padà dé bachelor ẹlẹ́ẹ̀kejì, mo wá ń fa omi kí n tó lè wẹ̀, mo wá ń wá ń jẹ èmi náà, mo tún wá da lára jẹ lẹ́lẹ́ẹ̀kejì tí mo rà jẹ nígbà mo wà ń bachelor, nígbà tí mo ti fẹ́ yàwó, mo tó padà bẹ́ẹ̀ back to square one. Ah, Ọlọ́run ò ṣeré o, ọ̀bà mọ̀ pé ìyàwó mi o, ọ̀bà mọ̀ pé o, ẹ sì wàá máa wo Lápídótù ò sí nìkan kan láti regret lórí Deborah o nínú Bíbélì. Lápídótù kò dẹ̀ complain lórí Deborah. Àfọgbọ́n ṣe ni àsọ pé kọ́lọ́ mọ́ lòyìn máa Ọlọ́run ó lòyìn sí la àfọgbọ́n ṣe. Ọ̀ gbọ́dọ̀ já ọkọ rẹ lẹ́nu torí pé Ọlọ́run fẹ́ lò ẹ̀. Your primary assignment is within the home. Iṣẹ́ ìránṣẹ́ tá a bá ti bẹ̀rẹ̀ nínú ilé, tá a bẹ̀rẹ̀ ní Jerusalem, mo sọ fún yín, bá a dé Samaria kò wúlò, bá a dé Judea kò ṣètẹ́wọ́gbà, bó o dópin ilé ayé ọ̀tẹ̀ bọ́ ọbẹ̀ náà ni. Go back home. Káwọn ọmọ máa sọ pé ah, jáwọn ọ̀daràn báyìí. Why? Torí pé bàbá wọn jẹ́ pásítọ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Díẹ̀ ọkùnrin ò tó tí salary tẹ́ ń fi ní church tí ò bá tó, ẹ wáṣẹ́ mọ́ṣẹ́ ẹ̀. Your children should not suffer because you are a pastor. Your children should not suffer because you are an evangelist, full time evangelist. So ìyẹn ló á mú kí ọmọ yín máa suffer, ló mú kí ìyàwó yín máa gbẹ láyà nígbà tí òró ń jẹjẹ àyín ò dáa. A gbọ́dọ̀ ṣàtúnṣe lórí ìdílé wa because Olúwa sọ fún mi, ó ní láti inú ọgbà Eden lèṣù ti gẹ̀lé ìdílé, torí pé yọ mọ̀ pé tóun bá ti tinú ìdílé wọlé, iṣẹ́ wọn yà. Tó mọ̀ pé ìyà ìmúlọ́kọ láyà ọ̀mọ́ràn mọ́. Tí wàhálà bá ti dé bọ́kọ tó dé báyàwó, the whole family is in trouble, including their children. So you have to learn this. A gbọ́dọ̀ gbégbèsè àtúnṣe ń kíákíákíá. Daddy, ìbò lẹ́sẹ̀ dóyàwó méjì nílùú tó lọ́ba tó níjòyè nínú church, ṣé wọ́n rí yín ni? Bọ́ọ̀lù ẹ̀ ń lu ìyàwó yín àbí? Mo gbọ́ pé ẹ̀ ń lu ìyàwó yín, ẹ̀yin ẹ̀ ń lu ìyàwó yín. Ẹnu mi àgò, n ò fẹ́ sọ pé ẹ ti ya wèrè ni o, n ò fẹ́ sọ bẹ́ẹ̀ torí pé wèrè ní ìlú rẹ̀. Ìyàwó yín, ẹ̀yin àti ìyàwó yín ara kan ní ìnà ńgbà ẹ mọ̀ pọ̀ gambasi ni yín, ẹ̀ ṣe gbára yín lẹ́sẹ̀ lẹ́nu kó tó gbẹ́ máa tíra rẹ̀ lára ìyàwó yín. Kéyín méjì ọ̀bọ sóde kí buwa yí ọ̀rá ẹ̀ mú kan gbé lọ sí àrò kó tó mọ̀ pé nǹkan ti wọ̀ yín la. Pásítọ̀ lu ìyàwó ẹ̀, evangelist lu ìyàwó ẹ̀, àárín tọkọ-tìyàwó mi ò gún wọn kò gún wọn, ẹ̀ ń dí ara wọn ni. Nígbà tó lórí ìjọba ń bọ̀ tàbí fáńdà tó bá wá fẹ́ bí ẹ̀ wò, orí ìjà ló máa bá wọn. Wọ́n má ti rí i láti inú glass báyìí, wọ́n ti sojú fúrú, wọ́n ti rẹ́ni pàdé pásítọ̀ àgbà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà. Ìyàwó ọmọ kúnlẹ̀, ọkọ ọmọ dọ̀bálẹ̀ lórí irọ́, lórí irọ́. Ṣé bó sì yẹ kó rí nìyẹn? Marriage ìṣòkòtò ta ni ó tún di ṣe ni kò yẹ kó bàdíjẹ́.
Ọjọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ló máa láti tún ayé wa ṣe, kìí sí láti bà ayé wa jẹ́. Àwa náà la fa ìwà wa náà ló ń fa wàhálà náà ìdílé. Ẹ lè wúlò lórí pẹpẹ, kẹ wúlò nù church, tẹ́ ẹ bá wúlò nù ilé, ẹ lè dọ́run o. Ẹ mọ̀ pé ń wí o, ẹ lè dọ́run o. Nítòótọ́ Ọlọ́run ò ní pé ìyàwó yín pé kó wá jẹ́rìí nípa yín kó tó di pé ẹ máa dọ́run. Ọlọ́run mọ gbogbo tẹ́ ń ṣe náà, ọmọ gbogbo tẹ́ ń ṣe. Bọ́mọ ọ̀dọ̀ bó ṣe di pé ní tẹ́bẹ̀ẹ́dì fún yín tíyàwó yín ò lè wọ yàrá yín mọ́. Yàrá agbára, yàrá agbára kan wà tíyàwó yín ò lè bá yín wọ̀. Àwọn kan wá agbára wá agbára, wọn ò lè sùn tìyàwó wọn mọ́. Kíyàwó sùn báyìí kọ́kọ́ ó sùn tìlẹ́gbẹ̀ẹ́ láyéláyé. Wọ́n ti ní agbára ń wá agbára. Irú agbára wo lẹ̀ ń wá tẹ̀yìn àtìyàwó yín ò lè jọ sùn? Agbára burúkú lẹ̀ ń wá, ìsagbára Ọlọ́run, ìsagbára Ọlọ́run. Agbára tó bá yẹ ẹ̀yin àtìyàwó yín kúrò láàrin ara yín kì í ṣe tọ́lọ́run. Ntí bẹ́ẹ̀ sọ ni pé àwọn méjèèjì yóò sì jẹ́ ara kan, àwọn méjèèjì sì wà ní òwò, wọn kò sì tijú. Ntọ́ bá mú yẹn kúrò láyé yín kì í ṣe tọ́lọ́run, agbára òkùnkùn lẹ̀ ń wá o. Ọ̀pọ̀lọpọ̀ títí wẹ̀gbẹ́ òkùnkùn láàrin àwọn pásítọ̀, wọn ì jẹ́ kíyàwó wọn mọ̀. Ẹ̀yin ìyàwó náà ẹ máa fura, ó yẹ kí ẹ máa fura. Kí ló dé tí kọ́kọ́rọ́ sí yàrá ọkọ òní, kí ló dé tí spare key òní wà lọ́wọ́ ìyàwó? Tó yẹ pé tọkọ bá ti jáde báyìí, ó jáde náà nìyẹn. Ìyàwó ò lẹ́tọ̀ọ́ láti wọ yàrá ẹ̀ tí èdè. Kí ló dé tó fi jẹ́ pé ibì kan wà, kí ibì kan wà lára kọ́ńbọ̀ tàbí wardrobe tó yẹ pé ọwọ́ yín ló wà, tó jẹ́ pé kò sẹ́ńtì? Kí lẹ́ dì bẹ́ẹ̀? Kí lẹ́ dì bẹ́ẹ̀? Ọlọ́run nìkan ní ṣèdájọ́ àfihàn pínra pínra. Pásítọ̀ mi lẹ́yìn ìyàwó, lẹ́yìn ọmọ mẹ́ta, a ní ìyàwó òun ọ̀wọ́ stọ̀fù mọ́, ìyàwó òun kìnìkan kìnìkan ọkọ̀ lẹ̀. Wọ́n á lọ fi ọmọge kan ṣọ́ọ̀ṣì, ọmọge lọ́ máa ba tiẹ̀ mọ́rin, wọ́n máa ba tiẹ̀ jẹ́, wọ́n máa wú ẹ wókowòko. Ẹ̀yin ọmọ pé bóni ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ni jẹ́ kí babaláwo ọmọdé pọ̀ ojoojúmọ́. Ẹ já kíyèsí lórí ọ̀rọ̀ ìdílé o. Let's go back home, ká lọ sí amendment. Ẹ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ ìyàwó, sínú rẹ dùn sí mi báyìí, ṣé mo sì ń ṣe dáadáa báyìí? Ìdí yẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo máa lọ, màá mú ìyàwó mi dání. Wo, tí n bá ti ṣe àgàbàgebè, táwa ti débi ẹ̀ fi àṣẹ kọ́ sọ, pásítọ̀, ṣé n tọ́ wá wíhùn, ṣé ìwọ náà ń ṣe? Correct me. Kò ní í dáa kí n dẹ́nu bodè kángẹ́lì ò tó máa sọ fún mi pé, ah, pásítọ̀, ntí áńgẹ́lì ọba wí fún mi, wí fún mi báyìí. Ẹ lọ correct ara yín lórí ọ̀rọ̀ ìdílé. Ẹ jẹ́ kí ìdílé yín wà in order. Do you understand me? So that ìdílé yín gan, àwọn ọmọ ìjọ ọmọ òkú ah, wọ́n máa fi ìdílé yín tọrọ, wọ́n máa fi ìdílé yín gbàdúrà pé wọ́n lọ́n àwọn fẹ́ kí ìdílé àwọn orí bí ìdílé ti pásítọ̀ àwọn. Ìyẹn ló dá o. Ìkejì tẹ́ máa correct, ó ní ìlépa yín nínú iṣẹ́ ìránṣẹ́. Kí ni ìlépa yín gan nínú iṣẹ́ ìránṣẹ́? Ẹ lọ correct yẹ. Tó bá jẹ́ pé owó ni, ẹ fagilé, ẹ fagilé. Tó bá jẹ́ pé torí owó lẹ ṣe wọnú iṣẹ́ ìránṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ resign, ẹ gboko lọ, tàbí kẹ́ ẹ padà sẹ́nu iṣẹ́ yín àárọ̀. Kò tí ì pẹ́jù o, kò tí ì pẹ́jù. Ọlọ́run ó bùkún àwọn tó bá jó lóòótọ́ nu iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n kì í ṣe torí owó la ṣe wọnú iṣẹ́ ìránṣẹ́. Torí ẹ jẹ́ n sòótọ́ fún yín, olódodo ìtètè lá o, kì í tètè dá fún ẹni mímọ́. Ẹ gbà bẹ́ẹ̀. Yóò pẹ́ kánrin kó ṣe tó ti ń bá lọ kọ́lọ́hún tó síjú àánú wò ọ́. Mo sọ fún àwọn kan nígbà kan níbì kan wípé ènìyàn ní kọ́kọ́ gba Ọlọ́run gbọ́ kọ́lọ́run ó tó gbà yẹn gbọ́. Ọlọ́run ìtètè gbà yẹn gbọ́, ènìyàn ní yára gbọ́ Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí í gbà ọ́ gbọ́ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í jèrè ìgbàgbọ́. Ènìyàn ní tètè gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run ìtètè gbà yẹn gbọ́. Ọjọ́ tí Ọlọ́run bá gbà ọ́ gbọ́ lọ bẹ̀rẹ̀ sí í jèrè ìgbàgbọ́. Ẹ wò gbà tí Abraham ti ń bọ́ Ọlọ́run rìn bọ̀, ọjọ́ tó mú ọ̀bẹ tó ń gbé lọ sí ọrùn Ísáàkì, láńgẹ́ lolúwa kọ kàrà ó tó, ó ní mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ nísinsìnyí pé ó fẹ́ràn mi ni. Ẹ wo ọjọ́ tuntun ń bá bọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wà á mọ̀ ní. Láti ọjọ́ yẹn l'Abraham ti bẹ̀rẹ̀ sí jèrè ìgbàgbọ́. Kò ní ìdí ọgbàdúrà púpọ̀ mọ́, Ọlọ́run ti mọ̀ ń tọ́fẹ́. Ọlọ́run ọmọ Ọlọ́run ní ọ̀n wọ ẹni tí ó fi búra tì kò rí, because ẹni tó bá ju ni lọ́la fi búra. Ọlọ́run wọ ẹni tó fẹ́ fi búra tì fún Abraham, Abraham lè ní ìdánilójú pé tiẹ̀ ti dáa, kò rí. Ó ní mo fi ìwà mímọ́ mi búra fún ọ. Ọjọ́ tí Ọlọ́run bá búra fún yàn, ọjọ́ tó Ọlọ́run bá gbà yẹn gbọ́ ọ̀tán, ṣùgbọ́n a máa pẹ́, a máa pẹ́, because kò sí ní tó ṣe tọ́lọ́ ń kà sí, ó dìgbò bá dìwà. Bọ́ bá ṣe nǹkan kan lọ́gbà pé mistake ni, ìbá àjẹ́ burúkú ló ṣe, àkọ́kọ́ ò bí mistake.
Wọ́n mú dìbò bá repeat ẹ̀, repeat ẹ̀, repeat ẹ̀ tó di bárakú. Ẹ̀ẹ́n, ṣé tí wọ́n fẹ́ máa ṣe nu ìyà lọ tọ́ sí wọn tiẹ̀. Bọ́ọ̀dẹ̀ ń ṣe rere, tó ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa, tó problem ta ní àwọn àmọ̀ sọ wọn ò rí mi, ta ló fẹ́ kó rí ọ? Ṣé èèyàn ni? Bí èèyàn bá rí èèyàn tó lè kú, èèyàn tó lè lónìí, tó lè mọ́ ìdánwò ní ẹ̀sìn mi lẹ́yìn ènìyàn, ẹ̀mí ẹni tó wà ní òun rẹ̀ ó ìjọ lọ́run orí ọ. Wọn ò rí mi, wọ́n fi mí rúgbó. Ta ni fi ọ́ rúgbó? Ọ̀jájá ọdẹ. Ó ṣe dúró títí Ọlọ́run fi rí ọ. Ọjọ́ Ọlọ́run bá locate yẹ, oh my God, tọ́lọ́run bá locate ènìyàn. Mi ò ní time láti sọ story fún yín. Tọ́lọ́run bá locate, it doesn't matter where you are. Listen, there are times when your location may not determine your allocation, and there are times when your allocation meets you at your place of location. Do you understand me? Sáà wà ń bí Ọlọ́run fẹ́ kó wà, máa ṣe tọ́lọ́run fẹ́ kó ṣe, tọ́lọ́run bá bójú lọ sọ́wọ́n ẹ̀. So you are serious? Ó sì ń ṣe bójú ṣe pọ́n tó ó yí padà ọ̀tán ọ̀tán, ó bẹ̀rẹ̀ sí ṣe rere nìyẹn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn ṣe lọ́ọ́ dàbí aláìmọ̀ ṣe. Kí ni ìlépa wa ní ọ̀sẹ̀ ìránṣẹ́? Kí là ń lé gan? Ṣé ògo Ọlọ́run la fẹ́ kó jẹyọ ni, àbí ògo tiwa fẹ́ kán pariwo orúkọ wa? Do you want a thank you from somebody or you want divine commendation? Ẹni Ọlọ́run bá yìn lọ́gbà yìn. Wọn ò rí mi, wọn ò kí mi, wọn ò yìn mí, wọn ò pàtẹ́wọ́ fún mi, wọn ò sọ pé mo máa ṣe. Ah, inú ara ló ti ń rìn, my friend. Ṣé èèyàn ló ṣe fún ni? Ta ló pè ọ́? Ṣé tó fẹ́ kó tó ní kò yín ọ́ yẹn ló pè ọ́? Ẹ̀gbọ́n tó lórí kan sọ ni, ó ní kò síbi àlégbé láyé, lókè tàbí pẹ̀tẹ́lẹ̀, láhéré tàbí àgbàlá, kò séwu, Jésù wà níbẹ̀. The only thing tá a gbọ́dọ̀ covet nínú ayé wa is the presence of the Lord. Once the Lord is with you, ó wà pẹ̀lú Paul nínú ilé túbú lọ́ọ̀ka ntí. Oh my God, my God, my God. Ohun tí ayé ń pè ní prosperity, the world has gone haywire. Mo ka ìwé kan, Why Revival Tarries. There is a chapter only, "As the world goes, so goes the church." Mentality wa nípa prosperity, tayé là ń tẹ̀lé, kò yàtọ̀ sí tayé tí nǹkan kan náà lájọ ń tẹ̀lé, but mentality Bíbélì yàtọ̀. Wọ́n ní Joseph wọn ló prosper nínú ilé Pọtifari torí pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Through prosperity, ó lè má ti ìmọ̀wó dání. True prosperity is the Lord with you. Tọ́lọ́run bá wà pẹ̀lú ẹ, nobody can stand against you. Yẹrí yẹrí jẹ́ ó rí mi, Ọlọ́run ìṣetán tí wọ́n fi ọ́ hàn ni. Tọ́lọ́run bá fẹ́ fi ọ́ hàn, jẹ́ kẹ́ni ẹ gbórí ẹ̀ síbẹ̀, wọ́n á locate ẹ̀, wọ́n á fò, wọ́n á sì wá mú ọ. Ẹ mẹ́ta ń bá deal ni arúgbó ọjọ́ amànà mònímọ̀lá, Ọlọ́run tí ì ṣàṣìṣe, tí ì gbójò fáìnà, Ọlọ́run tí ì ṣebi, tí ì ṣègbè, tí ò ní gba kánsẹ́lì lọ́wọ́ ẹnikẹ́ni kó tó sẹ́nikẹ́ni lóore. Ẹ kíyèsára nípa ntẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. If money is your focus, you will soon lose your vision. Bákan náà, ẹ jọ̀ọ́ o, níbẹ̀ yẹn, ẹlòmíì focus ẹ̀ ní ọ̀pọ̀ èrò, ọ̀pọ̀ èrò, èrò wìtì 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 wìtì. Èrò ọ̀wà nígbà tí ó bá yá, ṣùgbọ́n èrò tí ó wà á jẹ́ èrò tó bá pọ́ lọ́lọ́ bá rán wọn, á jẹ́ èrò tó lè kápá. Ẹ gbọ́ mi, àwọn ayé gan sọ pé kẹ́ bímọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tọ́jú, àbí bẹ́ẹ̀ náà nínú iṣẹ́ ìránṣẹ́ o, àwọn tó bá lè kápá ni ó máa rán sí ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ lọ fẹ́ èrò tó ń kálù bá fẹ́ náà ni, wọ́n wà dúró tì ọ́ lọ́rùn, wọ́n á dẹ̀ bá tiẹ̀ jẹ́ yányán. Ṣé bí bàbá kan lọ sọ pé ẹ jẹ́ ká kó wọn wọlé, ká máa train wọn later, wọ́n á change later. Ìgbà tí wọ́n wọlé tán, tí wọ́n change money, ṣé wọn ti dọ̀ràn sí wọn lọ́rùn báyìí? Afẹ́ church wa wà níbi gbogbo, ká tó rìn ìṣẹ́jú 5 ká kan ṣọ́ọ̀ṣì. Is that the will of God? Ìyẹn lè good sétí ènìyàn.
Listen to me, the proliferation of churches may not be of God. Church ń pọ̀ sí, ilé ìsìn ń pọ̀ sí, ilé Ọlọ́run pọ̀ sí, ènìyàn Ọlọ́run wa ń dínkù. This is a serious matter. Ẹ jẹ́ àkíyèsí wa òmíràn nìyẹn o. Ká ṣàtúnṣe lórí ìwà. Ìwà. Mo ń sọ fún yín pé ìwà ni ṣòro tá a ní jù. Tíjọba túká mọ́ pásítọ̀ lórí, ó lè jẹ́ ìwà rẹ̀. Kì í sòtítọ́ ní ìjákèjọ ó grow pé a torí pa ti ń sòtọ́ jù ní ọ̀jẹ̀jẹ̀ yòókù. No, ẹ gbàgbé ẹ̀. Kì í sòtítọ́. Òtítọ́ ní ìgbanilọ́wọ́ kú, òtítọ́ náà láà máa sọ. Ó lè jẹ́ ìwà ẹni tí ń sòótọ́ ni ọ̀dà. Ó lè máa sòótọ́ kí wà rí ọmọ dà. Bí èlò sọ fún wa pé ká máa sòótọ́ nínú ìfẹ́. Sòótọ́ nínú ìfẹ́. Ìwà ló ń affect the church jùlọ. Tí ó bá jẹ́ wà pásítọ̀, á jẹ́ wà ìyàwó ẹ̀. Àwọn kan wà bí ẹ ṣe roko ń lọ wájú ló kónkón bọ̀ lẹ́yìn wọn. Ẹni tí pásítọ̀ tó ń ṣe lókè, ìyàwó ẹ̀ ń bàjẹ́ ńsàlẹ̀. Mo gbọ́ nípa ìyàwó Wesley tí ọjà lu àárín ìgbò, tí ọjà lu ìsọjí, tí ó máa sọ fún àwọn ará tó àwọn tó wá sọjí pé ọkọ mi lẹ wá sọjí ẹ, èèyàn Ọlọ́run lẹ pé kì í ṣe èèyàn Ọlọ́run, ń bẹ́ mi ìyàwó ẹ̀. Ọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìbàjẹ́ ènìyàn kò dá sí Ọlọ́run dúró. Ìwà, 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 ìwà. Ẹ jẹ́ á correct ìwà wa. Ẹ má gbàgbé o, Jésù ò kú fún ìwà wa o, ó kú fún ẹ̀ṣẹ̀ wa ni. Ẹ jẹ́ ká correct ìwà wa. Ìwà ẹlòmíì ò da, ẹlòmíì á sọ̀rọ̀ sápáná, ẹlòmíì á wòyàn hàn ọ́n. Mo gbọ́ nípa pásítọ̀ kan tó dúró lórí òkè láàárọ̀ ọjọ́ Sunday, tó bẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀ sí sọ̀rọ̀. Bó ṣe gbé bàbá kan dìde nìyẹn ní bàbá dìde dúró, dìde, bàbá tó jù lọ lọ́jọ́ orí, dìde dúró. Bí ó ṣe máa wò nìyẹn tó máa máa ranjú, ó ṣe máa máa ranjú mọ́ èèyàn nìyẹn, máa máa ranjú mọ́ èèyàn. Ẹ sì máa wá wò ó, bàbá ń sì ní ojú díẹ̀ lóòótọ́ o. Ṣé ẹ̀pẹ́ bùn Ọlọ́run ni? Ó ní bàbá ń ranjú, bàbá sì rọ akó gbogbo fámìlì ẹ̀ kúrò ní church lọ́jọ́ yẹn. Wọ́n bẹ bàbá tí ó ní à, òun tó ń ranjú, òun ranjú ranjú, èmi ò fẹ́ ranjú mọ́ pásítọ̀ mọ́, ẹ jẹ́ ìyá máa lọ jẹ́ẹ́jẹ́. Ẹlòmíì ọ̀mọ̀rọ̀ sọ. Àwọn ọmọ àjọ ò lè sọ̀rọ̀ fẹ́ lómi kó keep secret. Wọ́n wà máa lọ máa wá bàbá míì yàtọ̀ sí bàbá wọn nù jọ torí pé bàbá wọn ò jẹ́ bàbá rẹ̀. Ìṣe bàbá rẹ̀ kò lè keep secret. Gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ ní kọ̀kọ̀ orí pẹpẹ ní gbogbo ayé ó ti gbọ́. Ọ̀yà kẹhùn sọ̀rọ̀ ni ká má bàa kẹtàn sáré. Ṣe bí ẹ lọ́bẹ̀ mí nǹkan àgbà ẹnu wá ṣe wá lùsì báyìí, àgbà ni wá. Ẹ kíyèsí, ẹ jẹ́ àkíyèsí wá wa o. Ìwà tí mo sọ ó ní í ṣe pẹ̀lú ìwà, ọ̀rọ̀, ìṣe, ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ẹ wádìí ohun gbogbo dájú. Àgbà yóò kí lọ́ba ọdẹ yìí. Ìwọ̀nba lọ̀rọ̀ àgbà, díẹ̀díẹ̀ làgbà sọ̀rọ̀. Àgbà ya gbogbo wọn ní ojú làgbà yá, àgbà yánu. Ṣẹlẹ̀ máa ń farabalẹ̀, àgbà máa ń farabalẹ̀ ní àgbà lápè. Ó yẹ kó ti àgbà máa ń gba nǹkan lọ́wọ́ èèyàn ni. Ó yẹ kó ti gba nǹkan yẹn lọ́wọ́ ara àgbà máa balẹ̀ ní kí n ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Àgbà ò ní jẹun níbikíbi, kọ̀ọ̀kan ní máa jẹun kiri bí ajá. Àgbà máa ń sọ́lẹ̀ tẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ sọ ni. Àgbà máa ń dákẹ́ ní ta fi máa gbà nù. Gravity ni wọ́n fi máa gbà. Gravity, you must be grave. Tẹ́ǹpì lágbà nìyẹn. You must be grave because you are close to the grave. Ìwà, Genesis 6:5, Genesis 6 verse 5 and 11 to 12. Ọlọ́run sì rí pé ìwà búburú yẹn púpọ̀ ní ayé, gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ní lójoojúmọ́. Ọ̀rọ̀ ẹnu wa, Éfésù orí 4:29 and 31. Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ẹnu wa, jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ ẹnu wa. The way ta fi ń sọ̀rọ̀, the way ta fi ń sọ̀rọ̀. Ẹ má gbàgbé o, wò wá, the way ta fi ń sọ̀rọ̀. Báwo la ṣe ń sọ̀rọ̀? Báwo la ṣe ń bọ̀rọ̀ kalẹ̀? Ìgbà míì wà, à ń wàásù tó dáa, Ṣùgbọ́n torí pé ìgbékalẹ̀ rẹ̀ ò da, àwọn èèyàn dẹ̀dẹ̀ gbàǹtà wí. Wọn nígbà ní àfi ní ká lọ fún training homiletics, presentation of matters. Ọ̀rọ̀ ní bá a ṣe gbé kalẹ̀, onímọ̀ sọ, ìbòsí ní mímọ̀ ké tó o bá fẹ́ ká yí ọbọ̀ ọjọ́. Ọ̀rọ̀ ẹnu wa àtọ̀rọ̀ ẹnu ìyàwó wa, ẹ̀yin ìyàwó pásítọ̀, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, ẹnu ìyàwó ìránṣẹ́ Ọlọ́run mi náà loose. Ẹlòmíì fẹ́ lè yọ orógùn kọ́ là mọ́ ọmọ ìjọ lórí tó bá rí i pẹ̀lú ọkọ ẹ̀. Ara yín ti gbóná jù, kí ló dé? Ẹ ní sùúrù díẹ̀díẹ̀ náà. Pásítọ̀ gbọ́dọ̀ kàńsẹ̀lì ọmọ ìjọ tó bá jẹ́ obìnrin à ń fẹ́ ni. Ah ah, mami, mami, ó yẹ kẹ́ ẹ mọrú ẹ̀ ń tẹ́ ẹ fẹ́ ẹ, yẹ kẹ́ ẹ mọrú ọkọ tẹ́ ẹ fẹ́ ẹ, má bàa ṣe ìránṣẹ́ ìjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pásítọ̀ ní ti bá ṣe ìránṣẹ́ jẹ́ mọ́kọ wọn lọ́wọ́. Why? Ẹnu wọn loose. Ẹ jẹ́ mi ó sòótọ́ fún yín o. Ẹ study ìyàwó yín dáadáa, pásítọ̀. Tẹ́ ẹ bá ti rí pé ìyàwó yín ò lè keep secret, ẹ kíyèsára lọ́dọ̀ ẹ̀. Until tẹ́ bá train rẹ̀ láti keep secret. Bí ò rí bẹ́ẹ̀, nítòótọ́ lẹ́jọ́ jẹ́ ọ̀kan ṣoṣo, but tẹ́ ẹ bá careful, gbogbo tẹ́yìn ń gbìn òní ọmọ àfàtú o. Inú Ọlọ́run ò dẹ̀ ní dùn sírù nǹkan báyẹn. So please, mo fọgbọ́n sọ̀rọ̀ fún yín ni, ẹ gbọ́dọ̀ kíyèsára. Ǹjẹ́ nǹkan tí mo sọ yé wa dáadáa? Ó wà very very important. Ẹ jọ máa ṣiṣẹ́ ìránṣẹ́ níwọ̀n àgbà tí ó fara mọ́ ń tẹ́ fara mọ́ tó sì gbà ń tẹ́ gbà. Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run máa ń jìn inú ni. Gbogbo aṣọ tá a fọ̀ ká àṣà lóòrùn, gbogbo ọ̀rọ̀ tètè bá gbọ́kọ́ lẹ́nu sọ tó ọba fi rán ni, àìjẹ́ṣẹ́ tó ń fi rán ni, iṣẹ́ tó ń fi rán ni tá a bá jẹ́ tìyàtìyà ní rìn. Iṣẹ́ tá a fi rán kọ̀ ní ipa kan tá a bá fi rán apá. Ọ̀rọ̀ ẹnu wà very important nínú ìpàdé, nínú church, níta gbangba. Ẹ má gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ ní wò wá táwọ̀ ọ̀mọ̀. Àwọn tí ń wò wá wà táwọ̀ ò wò wọ́n o. Then ìrísí wa, mi ní sọ̀rọ̀ pọ̀ lórí yẹn. Bá a ti rìn lákò ní ìrínisí ni ìsọnilọ́jọ̀. Kò yẹ kí pásítọ̀ wọ bọ́ksà jáde síta, máa lọ ń gbòòrò pẹ̀lú bọ́ksà ní díẹ̀. Kò dáa tó, kò dáa tó. Tá a bá wo aṣọ kan, ẹ jẹ́ á kọ́kọ́ wò pé irú àwọn ló máa ń wọṣọ yìí. Nígbà tí wọ́n rí Mósè, wọ́n lọ àwọn ọmọge yẹn lọ report fún bàbá wọn pé ará Egypt kan ló ràn wá lọ́wọ́, because aṣọ Egypt ni Mósè wọ̀. The way you dress, you will be addressed. Action speaks louder than voice. Appearance shows the manner. Báwo la máa ń sọ? Ìrínisí. Ká má gbọ́ láàrin wa kí ìyàwó pásítọ̀ lọ wọ aṣọ tó yọ múlẹ̀, kọjá pé orí ọmú níyàwó pásítọ̀ fi pamọ́, káwọn ọmọ ọjọ́ máa wo sinimá ọ̀fẹ́, ìyá ní Ísírẹ́lì, ìyá yáàdì ẹ̀kọ́ mú jáde nínú ṣọ́ọ̀ṣì bí ọmọ ọjọ́ 8 àbẹ̀rẹ̀ máyà. Eléyìí ò dáa o. Ìjà kìí sara gbogbo aṣọ, gbogbo style aṣọ kọ́ lè rán. Àwọn aṣọ kan àti òfin ìránṣẹ́ Ọlọ́run rárá rárá rárá, òfin ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Ẹ kíyèsá nípa ìrísí yín bá a ti rìn láko ni o. Ẹ má gbàgbé o. Tẹ bá ka ìwé Deuteronomy orí 22 ẹsẹ̀ 5, kí obìnrin kó má ṣe mú tí ṣe ti ọkùnrin wọ̀, kọkùnrin kó má ṣe mú tí ṣe ti obìnrin wọ̀. Prophetess tí ń wọ ṣòkòtò, inú ná, inú ná, inú ná. Lady evangelist tó kó sínú ṣòkòtò, inú ná. Òwe orí 7 ẹsẹ̀ 10, ó sọ nípa attire of an harlot, aṣọ panṣágà. Ó wà ó, aṣọ panṣágà wà, fẹ̀yìn lẹ̀, fàyà lẹ̀, fi gbogbo pópó tán lẹ̀. Ó dáa bẹ́ẹ̀ yẹn Ọlọ́run láti pé àwa táyé bá ń ṣerú ẹ̀, kò yẹ kọ́run ṣerú ẹ̀ o. Sefanaya orí 1 ẹsẹ̀ 8, ó sọ nípa àwọn kan tó wọ aṣọ àjèjì, pé wọ́n dá wọn lẹ́jọ́. Torí àsìkò, ẹ sọ̀rọ̀ nípa aṣọ, irun, oge, ọ̀ṣọ́ tẹ̀ ń ṣe lọ́kùnrin bọ̀ náà. Ẹ̀yìn àtàlà ìgbàgbọ́ ẹ̀ pàdé di dráyà, ẹ̀ ní testimony mọ́, ẹ̀ ní testimony mọ́. Kí pásítọ̀ kíyèsí ara nípa irun tí ọmọ gẹ̀ àti gbọ́ nípa. Mọ̀ ń rí àwọn pásítọ̀ kan tí ń ga punk o, orí punk lórí pásítọ̀ tí ń bọ̀ àtúntò lórí tẹlifíṣàn. Lómi gẹ Obama, lómi gẹ Galaxy, ẹlòmíì gẹ Afro, ẹlòmíì gẹ Tyson, oríṣiríṣi. Àní ká fi hàn wá nínú Bíbélì pé tí Bíbélì sọ fún wa pé ìwọ kò gbọdọ̀ gẹ Obama, o kò sórúkọ Obama nínú Bíbélì. Ibi wọ́n lọ́lọ́run àpáàdé ẹ jẹ́jẹ́. Ẹ já bọ́ sí apá kẹta torí àsìkò. Ewu àìlápẹrẹ rere. Màá kàn sáré rọ̀ sí yẹn fún yín ni torí táìmù mi ti lọ. Ewu àìlápẹrẹ rere nínú church àti nínú ayé ìyẹn, ẹ má gbàgbé o. Wò wá, Ewu wà nú àìlápẹ̀rẹ̀ rere. One, ẹ̀gàn la máa jẹ́ lára àjọ. Ẹ̀gàn la máa jẹ́ lára àjọ. Tá a bá ní àpẹẹrẹ rere táwọn èèyàn lè wò, ẹ̀gàn àjọ la máa jẹ́. Àní jẹ́ ìránṣẹ́ ìjọ, ẹ̀gàn àjọ la máa jẹ́. Nínú Samuel kìíní orí 4 ẹsẹ̀ 21 to 22, wọ́n pe ọmọ kan ní Kábọ́dù. Ògo ti ṣí kúrò ní Ísírẹ́lì torí pé àwọn ọ̀tá ti gba àpótí Ọlọ́run. Ó wá di ẹ̀gàn fún Ísírẹ́lì, ẹ̀gàn, ẹ̀gàn. Ìbànújẹ́ la máa jẹ́ fọlọ́run. Àwa tọ́lọ́run yàn pé ká wá represent òun láyé tí àwọn èèyàn wá rí àwò, Ọlọ́run á máa banújẹ́ lórí. Ewu ni o tọ́lọ́run bá ń banújẹ́ lórí wa. Ìkẹta ní ìdènà ìhìnrere la máa jẹ́ o. Àwọn tó fẹ́ gbàgbọ́ tẹ́lẹ̀ ò ní gbàgbọ́ mọ́. Wọn ò ní mọ̀ tàbí kí wọ́n gbàgbé pé Jésù ò sí, àwọn pásọ̀ ò sì jọ Jésù, ọ̀tọ̀ ní Jésù, ọ̀tọ̀ ní àwọn evangelist yìí o. Àwọn ò ní rò bẹ́ẹ̀ yẹn. Wọn ó ti rò pé táwọn bá ti rí yí, àwọn ti rí Jésù. Ṣé Jésù àmọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe? Àwa di ìdènà ìhìnrere. Ọ̀rọ̀ wa lè correct, táyé wọ ọ̀bà correct, àwọn èèyàn ò ní gbà, wọn ní gbọ̀rọ̀ wa. It is your life and your words. Then a kó àwọn tí ò fẹsẹ̀ múlẹ̀, a ó kó wọn ṣìnà. Àwọn tí ò fẹsẹ̀ múlẹ̀ nínú church, a ó kó wọn ṣìnà. Ẹ jẹ́ kí n kà yín fún inú 2 Peter 2:18 and 19. Nítorí ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìhàlẹ̀ asán nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara nípa wọ̀bìà, wọ́n á máa tan àwọn tí wọ́n fẹ́rẹ̀ má ti bọ́ tán kúrò lọ́wọ́ tí wọ́n wà nínú ìṣìnà. Wọ́n á máa ṣe ìlérí òmìnira fún wọn nígbà tí àwọn pàápàá jẹ́ ẹrú ìdíbàjẹ́, nítorí ẹni tó bá ṣẹ́gun ẹni òní sì sọ ní di ẹrú. Ẹ gbọ́ báyìí, ẹ kó àwọn èèyàn tí ò tí ì fẹsẹ̀ múlẹ̀ ṣìnà. Ẹni tó bá dé church, òun dẹ̀ ti gbà pé bó ṣe yẹ kí gbàgbọ́ orí nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ orí gbàgbọ́ ṣe mọ́nu church, because àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá pàdé wọn ò lápẹ̀rẹ̀ rere. A lè pàdánù ìjọba ọ̀run o tá a bá lápẹ̀rẹ̀ tó dáa. Táwọn èèyàn bá rí àwò, a lè pàdánù ìjọba ọ̀run. À ń fèdè fún ọ̀sọ́ pé a máa ń lọ sí ọ̀run àpáàdé o. À ń sọ tẹ́lẹ̀ ọ̀sọ́ pé a máa lọ sọ́run àpáàdé. À ń ṣe iṣẹ́ agbára ọ̀sọ́ pé a máa lọ ọ̀run àpáàdé. À ń ṣe deliverance fáwọn èèyàn kan sọ pé a máa lọ ọ̀run àpáàdé o. À ń kọ́ni lẹ́kọ̀ọ́ tó yẹ kóró kó gan o pé a máa lọ ọ̀run àpáàdé. If your life does not follow what you teach. Is it clear? Ìjọ lè dìdàkudà mọ́ wa lọ́wọ́. Mo correct ẹnìkan lọ́jọ́ kan, mo ní àsìsítà mo àti kéyìn ti pọ̀ jù náà. Ó ní ṣe bí evangelist wa náà máa kùn. Mo ní evangelist. Wọ́n á ronú. Mo kàn ọkàn mi wá flash lọ sọ́dọ̀ evangelist yẹn lóòótọ́. Mo rí pé evangelist ọkùnrin ni o. Ó sì ń kàtìkì. Evangelist ọkùnrin tí ń kàtìkì. Mo wá ń pè mí wá ń correct sister. Ó ní alàgbẹ̀ fìyẹn lẹ̀ jàre, ó ní ṣe báwọn evangelist wa náà máa ń kọ̀. Ẹwà kó bá tó ṣe. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n ti wo àpẹẹrẹ rẹ̀. Ẹ̀yin ará, ìjọ lè dìdàkudà máa lọ́wọ́ o. Tá à ní lè control rẹ̀ mọ́. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ní oníṣègùn wo rẹ̀ sàn. Gbogbo ohun tá à ń ṣe orí òkè láti bá o. Ó lè jẹ́ lọ́dọ̀ ìyàwó yín tàbí lọ́dọ̀ yín. Ayérayé a lè lò nínú náà o. Bábá ń bá rí ibẹ̀ nù o. A lè lo ayérayé wa nínú náà tí a bá ń bá a lọ báyìí o. Matthew 18:6 to 9. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mú ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀, ó yá fún kí a sọ ọlọ́mọ lọ́rùn, a sọ ọlọ́mọ lọ́rùn, kí a sì rí sí ibú omi òkun. Ègbé ni fún ayé nítorí ohun ìkọ̀sẹ̀, ohun ìkọ̀sẹ̀ kò lè ṣe kí ó má dé. Ṣùgbọ́n ègbé ni fún olúwa rẹ̀ náà nípasẹ̀ ẹni tí ohun ìkọ̀sẹ̀ náà ti wá. Bí ọwọ́ rẹ tàbí ẹsẹ̀ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò kí o sì sọ ọ́ nù. Ó sàn fún ọ kí o ṣe akéwọ́ tàbí akésẹ̀ lọ sínú ìyè ju kí o ní ọwọ́ méjì tàbí ẹsẹ̀ méjì kí a gbé ọ jù sínú iná àìnípẹ̀kun. Bí ojú rẹ bá sì mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọnù. Ó sàn fún ọ kí o lọ sínú ìyè lé olójú kan ju kí o lé ojú méjèèjì kí a gbé ọ sọ sínú iná ọ̀run àpáàdì. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wò wá ṣàtòwò. Ṣé tí ayé bá ń wò wá, ṣé á lè rí gbàgbọ́ ṣe? Mo sọ sítórì kan fún àwọn kan gbà kan. Mo ní iṣẹ́ ìránṣẹ́ nìkan la ti máa ń wo ayé ènìyàn mọ́ṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ nìkan la ti ń wo ayé ènìyàn mọ́ṣẹ́ rẹ̀. Tẹ́ ẹ bá ní problem pẹ̀lú ìlera, bóyá ọmọ yín tàbí ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ dókítọ̀. Tẹ́ ẹ bá bá dókítọ̀, tẹ́ ẹ bá ọmọge kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ì ṣe ìyàwó ẹ̀, ẹ gbójú ń bẹ̀ ni o. Ẹ bá yẹn wá. Ẹ dẹ̀ sọ fún pé ẹ need the treatment. Ìyẹn ó sọ pé kọ́ mọ̀gùn ọmọ torí pé ń ṣàgbèrè, kò sọ pé ọmọgùn ọmọ yín lábẹ́rẹ́ kó ṣiṣẹ́ o. Àní ní case ẹ sàmí ni. Tàbá nìdí lọ́ọ̀yà, adọ́dọ̀ lọ́ọ̀yà lábàndí ẹmu, lọ́ọ̀yà mẹ́mu, àbò mu pẹlẹbẹ tàbí dọ́gìá, rẹ́gà ní jẹ́ bẹ́ẹ̀ o. Pé mu pẹlẹbẹ yẹn ò mí pé bọ́yá kọ́ mọ́ lè rojọ́ kó win case. You only need his skill and not his life. Now, N tó lọ fún tírénì ẹ̀ ló nílò, kì í sí láìfẹ́. Ẹ wá fẹ́ lọ sọ́dọ̀ wòlíì kan tàbí pásítọ̀ kan pé kán gbàdúrà fún yín. Ẹ wá dọ̀dọ̀ pásítọ̀, ẹ bá ń di ògógóró, torí yín bá pé bìrì lẹ́ padà. Ọlọ́ni àmọ́ ní kínkín náà ni mo ní ẹpẹ̀lẹ́sà ẹlẹ́sà. Òun gan tó bá jẹ́ ni tí kò tí ì lọ jìnnà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, yóò fẹ́ palẹ̀ rẹ̀ mọ́ kó tó bá ti wù ọ́ lọ́kàn. Bàtà jẹ́ pé ẹni tó ti lọ jìnnà kúrò lọ́dọ̀ Ọlọ́run ni yóò sì lè máa mú kọ́ ọba ń bẹ̀. Mo jẹ́rìí yín láyé yín, ẹ̀jẹ̀ kúnlẹ̀ síwájú wòlíì ológògóró pé kọ́ gbà ẹ ti mọ̀ pàdúrà rẹ̀ ò ní gbà. Mo sọ fún yín, inú iṣẹ́ ìránṣẹ́ nìkan la ti ń wo ayé èèyàn mọ́ṣẹ́ tí ń ṣe. All other professions.